Ẹ jọ̀ọ́, jẹ́ kí n fọ́ ọmọkùnrin yẹn mọ̀ pé mi àti ẹ nífẹ̀ẹ́ ara wa, mami ẹ jọ̀ọ́.
Fẹ́ béèrè béèrè kan náà rẹ̀ dákun, èmi tí mo jókòó ọkùnrin ní àbúgbò.
Mami, obìnrin ni yín.
Ọ̀tọ̀. Ṣé òun sì ti gbà ó ní òun fẹ́ fẹ́ ọ? Ó lóun gbà. Èmi wá ẹ̀ńdọ́ọ̀sì ẹ̀ báyìí pé èmi ò gbà.
Mami ẹ jọ̀ọ́, mami ẹ wò fẹ́ tó wà láàrin mi àtọmọkùnrin yìí, kí ló dé, mami?
Orí ìwọ̀nba ni mo dúró sí torí pé mo lè yájú mi lẹ̀ kí tálùwò kó wọ̀.
Mami ẹ
Gbogbo tó lè fún mi ní kọ̀ǹtẹ̀ǹsán wọn fẹ́ nígbèsí ayé mi.
Mami, kí ló dé?
O ò lè fẹ́. Ọkọ̀ ìdọ́tí ara wọn, ó jẹ́ tùgẹ́dà.
Mami ẹ jọ̀ọ́.
O ò lè fẹ́ kí n yájú mi lẹ̀ bẹ́ẹ̀ kí tálùbọ̀ kó wọ̀. Kì í sèmi kíní burúkú yìí.
Kò sẹ́ni mi tó máa fẹ́ mi mọ́, mami.
Dákun dúró ná, ṣé nǹkan mi ò tẹ̀yìn ẹ̀ yọ?
Mami ẹ wò fẹ́ tèmi àti ẹ ní síra wa.
Wo ìwọ ọmọ yìí, má fún mi ní kọ̀ǹjẹ̀sán o. Torí o ti fẹ́ pọ̀ fókùn má dì mí o. Tí mo bá sì dá alẹ́ dá alẹ́ tí n bá rí pé tó ọ̀fẹ́ pa mí ni, n ó pe ajá sí ọ. Kí ni mo wí? N ó pe ajá sí ọ. Ọ̀yá. Ibo la jẹ́ ìwà? Ibo la jẹ́ ìwà?
Mami ẹ jọ̀ọ́, ẹ̀dẹ̀ wo fẹ́ tèmi àti ẹ ní síra wa. Mami ẹ jọ̀ọ́, wà lè ń ṣe báyìí. Mami ẹ jọ̀ọ́.
Wá pẹ́ lórí aago ọ̀hún náà Ọlọ́run ó bá wa dé láyọ̀ láàdùn. Àlejò ńlá màá ní ọjọ́ mẹ́ta o tí ó gbọ́ ẹ ṣe dáadáa. Wọ́n mú rí wẹ́rẹ́ bí owó ẹmu yìí tí yóò sì tí mo rí ẹmu.
Kò sí ìrọ̀kọ̀ wa bá ẹ̀yin náà làwa rí o. Ọ̀rẹ́ mi ló mú wá ní sòrò kékeré kan, ṣùgbọ́n àkìmọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀ jẹ́ kó fẹnu ìṣàlàyé fún mi.
Nítorí wá rí òun wá lágbára díẹ̀. Ojú ń ká mi ò di àwọn awo ni mò ń lọ, ó sì jẹ́ ti dán gan. Bóyá padà wá gbà mí àìgbò lọ ti fẹ́ ká ṣe.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n padà wá. Ẹ dá mi lóhùn lẹ́ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí yín lẹ́ni. Torí ọ̀rọ̀ yẹn ó jẹ́ ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́ gbọ̀ngbà tí mo dọ́dọ̀ ọ̀rẹ́ mi tí mo ṣàlàyé fún ní ká dọ́dọ̀ yín pé tá bá ti dọ́dọ̀ yín gbogbo ẹ̀ máa níyànjú.
Ó yà kọ́ sáré sọ nítorí ìgbé padà wọlé o.
Ẹ ṣé bàbá, máa sáré ṣàlàyé mi ní dáyé fún. Mo láwọn ọmọkùnrin mẹ́ta kan tí mò ń tẹ̀lé. Ìkànnì wọn dẹ̀ ló wù mí jù, Adékúnlé lórúkọ ẹ̀, ó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ó lẹ́bí tó dáa, ó tún máa ń ṣètọ́jú mi dáadáa, ó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ẹbí mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ẹbí ẹ̀. Àmọ́ màmí ṣàfárígá ni pé mi ì lè fẹ́ ọmọkùnrin yìí, mi ì mọ nǹkan tó ń rí lára ẹ̀. Ó bí wọn màmí ṣe mọ ọmọ yìí bí kankan ni, wọn ò ṣàdámi lé wọn ní mi ì ṣáà lè fẹ́ ni. Ọ̀rọ̀ yẹn ló wá tójú sú mi, mo wá lọ sọ́dọ̀ Búkì pé kí n ṣàlàyé fún un. Ìgbà tí mo wá dọ́dọ̀ Búkì ní Búkì ní kí n jẹ́ ká ṣàdọ́dọ̀ yín pé tá bá ti dọ́dọ̀ yín gbogbo ẹ̀ máa níyànjú. Abẹ́jọ ẹ ṣàánú mi.
Sọ̀rọ̀ ni jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀ ń tá a ti rí ní wàá wọlé ń fún ẹ ní kẹ̀kẹ́. Ọ máa mú kinní mi lọ, ọ lọ fi rọrí sùn tó ọba ti wá rí kọ́ padà kọ́ wá wí fún mi. Ìyá ẹ tó ń pariwo tó lòun rí nǹkan ó ní tó rí o, torí gbére tó ń sunkún kiri inú igbó ó ní tó yẹ gbére ìṣàdédé kékeré. Mò ń bọ̀ wá.
Àṣé bàbá.
Ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń já. Ọkàn balẹ̀ ń sọ pé tó bá ti dọ́dọ̀ bàbá fúyà níyì.
Kí ni nǹkan tí mo ṣe fún màá mi?
Ṣé wọn ni kí n fún mi àbẹ́rẹ́ ni kí n fún?
Bàbá òun náà ní kẹfì lọ.
Tó o bá ti délé ntọ́ wàá ṣe sí ni ó fi rọrí sùn ni o.
Yes sir.
Tó bá ilé díjọ́ kejì ó bá ṣe rí ntọ́ bá rí ń bẹ̀ kọ́ jẹ́ kí n gbọ́. Kò jù bẹ́ẹ̀ lọ, orí mi náà ti pẹ́ o.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé o,
Ẹ ṣé sir.
Ọ̀dà bọ̀.
Ẹ mọ àwọn sir.
ẹ ṣé gan sa o, ẹ ṣé.
Ẹ ṣé sir.
If you wanna know me, it's around. You help you on the ladder and then they push it to the top. Bá ọ̀rẹ́ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, bá ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ mi.
Bọ̀dé dìwé ọmọ mi. Ọmọ dáàbò rẹ, mo tún fẹsẹ̀ dáàbò rẹ lẹ́ẹ̀kejì, ọjẹ́ double dab. Wo ni mo lọ lọ. Ẹyin you are close hour. That's nice. Ọwọ́ abẹ́ lọ close yìí ó gbogbo lọ. Ọ̀yàtọ̀ lọ, mo fẹ́ràn rẹ gan ni. Gbogbo ojú méjìlá ń lò ní ọgbà, ìwọ nìkan ló lójú mẹ́rin. Àmọ́ mo lẹ́tọ̀ọ́ ẹ̀. Ẹ̀ àṣẹ́bí ìtàgé mi. Àbámu ajé ń gbẹ́nu sí i. Ẹ̀ náà fẹ́ wọ́n jẹnu pàlàpàlà báyìí. Ìwọ lówó. Èèyàn ló. Ẹyọ kan lè yàtọ̀ sí gbogbo yòókù. Ọmọ mi, ọmọ mi, ọmọ alágbàáríkà. Ọmọ owó kan láì náà. The way, the way, the way. Ṣé o ti ẹ̀ gbọ́ pé pápá kí ọ? Ọdẹ ọ̀já, ìwé ìgbógbèsè rè ni. Ògbésè rè tuntun, ó kí ọ. Odidi ìwé ló lo mọ́tò kan. Mr. Two ló ń jẹ́. Ó ní tí n bá jọ mọ̀ǹgì, tí n bá wọnú mọ́tò yẹn, Màá bọ́ pátá at the same time sàkóńtì tàyà wálẹ̀. Ẹ wá ti jẹ́ wá ti àwọn ti jẹ́ bọ́ sí i. Ọ̀rẹ́ ìwé. Èèyàn nu ó ní ojú mi ọmọ pé sálárì máa pẹ́. Èèyàn nu inú àwọn gbádùn rẹ̀, ẹni ọba jẹ́ nu ọlá Jímọ̀ ẹni ọba àwọn pè lọ́jọ́ ńlá. Ọmọ nu ò ní ṣubú lórí bẹ́ẹ̀dì, ò tún ní ṣubú lójú oorun, ò tún ní ṣubú lálẹ́, ò tún ní ṣubú lọ́sàn-án, bóògùn yàrá ò ní ṣubú.
Ọ̀rẹ́, ṣé kí n má parọ́ fún ẹ? Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rí rìn, ẹ jẹ́ ká gbà pé ní láàárín o. Ó mì pé wọ́n ló ń control adúrú gbogbo nǹkan tó wà níbí. Gbogbo nǹkan tí mo rí inú ilé yẹn. And àwọn mọ́tò lélẹ̀. Tí alẹ́ dà làwọn eléyìí máa kò sí plate number ń bẹ̀. Ah, ọ̀rẹ́ mi, Ọlọ́run tó gbàdúrà ẹ̀ á gbàdúrà tèmi náà o. Ọmọ bàbá olówó ni ẹ lóòótọ́.
Kí ló àti kí ló rí bẹ́sì tí ò ń pariwo bẹ́ẹ̀ yẹn? I mean, ṣé ibi tí mo kàn máa lodge síbí ní Sunday, then I will so that ó máa wà easier for me àti débi iṣẹ́ ní àárọ̀ Monday.
Really? Omi nẹ.
Ṣé gbogbo àwọn eléyìí? Torí àwọn you are very funny o.
So àwọn eléyìí sìn kò tó kéèyàn rí kéèyàn lanu. Tí alẹ́ dà ní gbogbo mọ́tò yìí mẹ́rin, kí ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́tò tí o ti ní nọ́mbà? Eléyìí tí mò ń wo ìkéré. Ah, fine, tó bá yẹ pé gbogbo nǹkan tí mò ń wọ ń lọ ìkéré jọ torí Ọlọ́run. Ìkan náà àwọn mọ́tò tí ó ti ní plate number yìí. Kò mú kọ́kọ́rọ́ ẹ̀ kó sọ́ọ̀lù mi láyà. Bóyá mi ní wálé wá dúpẹ́.
O lè imagine the kind of property tí mo inherit lọ́dọ̀ property mi. Multi-million naira company, houses in GRA, estates, mẹ́ẹ̀ mélòó ni mo fẹ́ kà fún ẹ, mélòó ni mo fẹ́ kà?
Really?
You know my dad na ó mọ tí Hausa bá sọ pé Maikudi, Maikudi ba yaro ba. Ah, that's my surname na, you should remember that.
Òótọ́ ọ̀rọ̀. Ah, àwa tí bàbá wa ò máa lówó yìí kò máa dá o.
Anyway, gbogbo ẹ̀ lẹ́jọ́ mo ti ní mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Okay.
So ó ti pẹ́ tá ti ríra padà àti tó ti come together padà ń sìn. So I want to know, what have you been doing? Kí ni nǹkan tó ń ṣe gan?
Oh, kọ́nà máa ṣàánú wa mà ní. Contractor ni iṣẹ́ tí mi ń ṣe. But kòkò tí ìfi bẹ́ẹ̀ gbòòrò dáadáa náà báyẹn kò yẹ torí man contractor kan náà wà. Ìyẹn ni mo máa ń collabo pẹ̀lú àwọn iṣẹ́ tóun ò bá lè ráyè ṣe ló máa ń filẹ̀ fún mi. Lèmi náà máa employ àwọn òṣìṣẹ́ díẹ̀díẹ̀. Ibẹ̀ lèmi náà ti ń rí gain tí mo fi ń manage ara mi.
Man, that's not good enough. O ní láti dúró kéèyàn kan gbaṣẹ́. Okay, tí wọ́n ò bá ríṣẹ́ gbà sí, that means you're not gonna do anything.
Kí ni mo fẹ́ ṣe?
Oh no, that's not good. Then I want to know, do you know anything about IT? Maybe Java, ethical hacking?
Ọ̀rẹ́, ìwọ náà mọ̀ pé gbogbo yan iṣẹ́ ọ̀nà mi náà. Mi mọ anything nípa ẹ̀.
Because àwọn nǹkan táwọn ṣe fún Microsoft ni ẹ̀. Yeah.
Ọ̀rẹ́ mi tó bá ní any help tó fẹ́ ṣe fún mi mọ́tò kan àbí kó fún mi ní cash. Kí nǹkan tẹ pàkà nọ́mbà mi fún ẹ lórí.
A máa sọ ẹ létí ẹ̀yẹ́ kéré àwọn ṣe.
All right, all right, brother. All right, all right. Like, good to see you again, my brother. No, I'm happy to see you again. Wow, it's been long.
Very long time.
Hello? From my findings, most of àwọn tó máa sọnù nínú store tá a máa kàn déédéé wá tì. Bọ̀dé ló ń dára, Bọ̀dé ló wà in charge gbogbo ẹ̀. Yes, sir. Tí bá dé, mo máa fi ní details. All right. Yes.
Good afternoon, sir. Good afternoon. Good afternoon. Bọ̀dé. Good afternoon. Good afternoon. Bọ̀dé. Sir. Kí ló ṣe mí?
Manager yẹn ó fún mi sack letter.
Oh, manager fún ẹ sack letter. O dẹ̀ lè wá bẹ̀bẹ̀. Oh, you think you don't deserve it? So let me ask you now, for how long ló ti ń ṣe pẹ̀lú mi?
It's been long, sir.
It's been long. Cool. So gbogbo àwọn issues tá a máa ń record pé wọ́n ń jí nǹkan ní store lẹ́ni lọ́la yẹn. So you don't know anything about it? Is that what you're telling me right now? Good.
Now let me put it to you straight now. Have you been stealing from the store? Answer me. This is a simple psychological question. All I need from you is yes or no. So now tell me, have you been stealing from the store?
No sir, no sir.
Nǹkan tó ń sọ fún mi sì ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú store yẹn, wọ́n parọ́ mọ́ ẹ ni. You are a thief. Now get out of this compound.
Please sir.
I said get out.
Please, please, please sir. Please sir.
I said get out before I lose my temper.
Please.
Olè. Olè atọ́lé. Ọ̀fun dan iska yaro. Kana hauka ne? My friend, get out of this compound before I lose my temper. Come on, my friend, leave. Olè ọ̀lẹ.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló lé ẹ?
Daddy, wọ́n lé mi.
Wọ́n lé ẹ. Ó yá, wọlé lọ, wọlé lọ, wọlé lọ. Wọlé, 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 wọlé lọ, wọlé, wọlé. Ọmọ àlè. Kí ló fẹ́ máa lé ọmọ yìí?
Ọ̀rẹ́ ìdá, ọ̀rẹ́ ìdá. Bàbá ẹni sùúrù.
Ń bọ̀.
Ọmọ yìí tó sáré kọjá ní ìsìn kan.
Kí ló dé? Kí ló dé? Ìwọ láti bo.
Ó sáré tó lọ yàrá méjèèjì, kí ló ṣẹlẹ̀ bàbá?
Ọmọ èwo?
Ẹ̀rẹ́ fásá gbẹ̀jọ, ọmọ tó gbé tó lọ yàrá méjèèjì.
Kì í sọmọ mi.
Ọmọ yìí lọ tẹjọ́ bá tọ́ mi báyìí.
Ọmọ tó ti jáde, àtàdé ló ti jáde nílé mi ò rí.
Ẹ bá bàbá mi sọ pé àfọkọmọ yín o. Àwọn ọ̀nù lẹ́sìn.
Àbí ọmọ ẹmu yóò ní. O mẹ́tò bá sọ̀rọ̀ ni ládùúgbò.
Màá fẹ́ kọ́mọ yín o, àwọn yóò máa nọ́ọ̀kì dànù ẹgbàá ládùúgbò kí.
Èmi bàbá ládùúgbò màá ní.
Ẹ tún lánàá, kí ló ṣẹlẹ̀?
O mẹ́tò bá sọ̀rọ̀ ni. Ọmọ ẹmu yóò ní ó jáde rẹ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ kí ló bá ṣẹlẹ̀ gan?
Sọ́sẹ́ yìí my friend.
Tó sí ọkọ ẹ̀ lè máa dún kòkò mẹ́bì.
Máa wo máa wo
Kí ló ṣẹlẹ̀?
tí mo bá pe ọmọ yẹn jáde fún yín, tí ò bá jáde tẹ́ ẹ rí pé ọmọ ò wọ bí, màá fi mú yín fún ẹ mọ̀.
Ọmọ yín tó sá wọlé ṣe lọ pè jáde.
Tá n bá bá ẹ lẹ̀.
Bàbá mi ló kọ.
Bàbá ẹ ló kọ ló ń ṣe ìpàtà káàkiri.
Ó ló kọ gidi. Ẹ lè ìpàtàkẹ́.
Ẹ ṣé ń jalè ni? Ó sì ní ọmọ àlèyé èkúlé ọ̀jẹ̀sẹ̀ àlèyé ẹ.
Tí ẹ bá rẹ̀ ní ìsìn mọ́kàn ọ̀pọ̀ mẹ́wàá ní ìsàwọn tó ṣe bí onígbóhùn àbí. Wọ́n ṣe bí onígbòsì lọ rábì.
Wọ́wọ́wọ́wọ́ ọ̀ya ẹ padà wáyé.
Padà níbo?
Níta àwí fọgbà lọ gbà gbọ́ ẹ padà sí bí. Àbá ẹ lè pa bàbá sẹ́yìn.
Níbo ọgbọ́n
Ẹ lè pa bàbá bí.
ẹ má lọ máa wá o.
Wọ́n ìṣíwọ́ lu mí.
Ìyẹn bí tó bá jó dáadáa ni o, máa fọ́jọ́ máa ṣíwọ́ lù.
Ọ̀ya ẹ wá máa lọ.
O lè fa sẹ́gbẹ̀jọ lè fi pẹ́ tó ti ẹ báyẹn.
Mo ní ká máa lọ.
Ẹ kò sí wàhálà.
Ẹ mọlé tẹ wá ní ilé bàbá aládùúgbò mọ́ ni.
Kò sí wàhálà. Ojú àtúntà ojú àtúntà ewé àkàlà ni yóò ti ẹ báyẹn.
Ọ̀yà ọ̀yà ọ̀yà. Ẹ pàṣẹ ẹ pàṣẹ ẹ pàṣẹ ẹ pàṣẹ. Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ pàṣẹ fọ́ọ̀rùn.
A máa padà wá. A máa padà wá. Ẹ̀yin bọ̀ ẹja lọ.
Ẹ pàṣẹ.
Ẹja lọ. Ẹ̀yin sọ ẹ sílẹ̀.
Ẹ máa wọlé àwọn ìgbín àwọn ìsàn wọ̀nyí.
Ẹ fọ́ mẹ́lẹ̀. Ẹ sílẹ̀ aṣọ máa.
Èmi bàbá aládùúgbò. Rádaràda kí n máa ṣubú tẹ̀mí. Àwọn ẹgbẹ́ ti lọ jáde síta ń bí. Bọ́ síbí. Àlè yé ò ní rọkọ̀. Ìwọ ń sá fún àwọn ẹgbẹ́, ò ń sá fún àwọn ẹgbẹ́ rẹ. Kí ló ń sá fún wọn fún?
Daddy, mi sábà wọn ilé ìkẹ́ ìwọ́n sábà wọn ilé.
Kí ló ṣẹlẹ̀ gángan? Kí ló ṣẹlẹ̀? Kí ló pa ìwọ pẹ̀lú wọpọ̀ tó fi ń lé ẹ?
Daddy.
Tó o tún ti lọ taka sí ni.
Ẹ bẹ́ẹ̀ ni daddy, alọ́ ń pè gambu ni.
Ẹ gbà yẹn ń kọ́.
Wọ́n dẹ̀ kó síwájú owó yẹn dẹ̀ pọ̀. Owó yẹn ṣe déwájú mi gan mi ìmọ̀ daddy. Owó yẹn mi ìmọ̀ bó ṣe dápò mi owó yẹn lélẹ̀.
Iṣu lélẹ̀. Wọ́n máa ṣe bí ọmọ náà ṣe. Nínú ọ̀pọ̀ ọ̀rọ̀ tó lówó nínú kó wọ́n fún mi jáde. Mo ti lé wọn dànù. Má máa lọ sá fún wọn, má máa sá fún wọn. Wàá dúró tì wọ́n. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ owó, kọ́ má bàa gbowó lọ́wọ́ ẹ̀, o lè sábò ṣe sáyẹn, ó dáa bẹ́ẹ̀. Orí ẹ̀ pé bẹ́ẹ̀ yẹn. Orí wọn ti dàrú. Wo jẹ́mi ń wo fàájì ń bẹ̀. Ọmọ lọ́ máa ṣe eré ẹ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ dálẹ̀ nu ẹgbẹ́ lórí ọ̀rọ̀ aláṣọ dé. Èmi ò rò pé agbára tèmi máa ka o. Ẹ kàn ṣe lè dédé rò ó kẹ́kọ̀ọ́ rò pé ó ti yá kán raṣọ ẹgbẹ́. Ẹ rò tẹlòmíì mọ̀ ti yín o. Ẹ rò tẹlòmíì mọ̀ ti yín. Irú aṣọ tẹ ní ọmọ àrà yín ní báyìí nísìn. Ẹ ṣe wọ́n kówó tèmi ò tí ì tó nǹkan bẹ́ẹ̀. Èmi ò sì lè fi tipátipá ṣe nǹkan tèmi ò bá lágbára. Ọ̀rọ̀ aṣọ èmi ò rí sí o.
Ìyá Bọ̀dé ní sùúrù. Ọlọ́run ní yọ wá lẹ́gbẹ́. Á rà àtúnrọ̀ rẹ̀ mọ́. Owó tèmi àti yín máa kó wá lọ́la.
Èmi ò mà lọ́rùn gbèsè bí lè jẹ́ gbèsè. Ìyá Bùsáyọ̀ tágbára yẹn bá kálẹ̀ yẹn máa ṣe.
Ọ̀rẹ́ wa kódà nígbà tá a bá ra aṣọ tán to match bag and bàtà ó tún máa bá wọn. Ń kó owó tèmi wá àti tí ń kó wá tá a kó papọ̀ mọ́ra wọn tá a ra aṣọ tí ọ̀dà bàbá.
Kí ló ṣẹlẹ̀? Mo máa ń sọ fún yín o, mo máa ń sọ fún yín o, ẹ dẹ̀ mọ̀ mí o, ẹ mọ̀ mí o. Kéde àwọn ọmọ ẹgbẹ́ mi sùn yà wálé òṣì yẹn. Ẹ mọ̀ mí, mo sọ fún yín o, yàrá wálé má jẹ́ nìyá ẹ̀. Tó bá yẹ máa ní Bọ̀dé ṣe kíní kọ̀bọ̀dé ṣe kíní kọ̀bọ̀dé ṣe kíní kọ̀ ẹ dẹ̀ máa ń fà á. Ẹ bá ní mo máa ń bú yín, mo máa ń bú yín. Ẹ mọ̀ mí o, àwọn ìyá òṣì tẹ́jọ́ máa ṣe mí tòṣì ládùúgbò, mo sọ fún yín nìyẹn.
Bọ̀dé Bọ̀dé kọ́ yìí.
Ṣé torí pé wálé lásìkò?
Tó tún wá ń bọ̀ tí wọ́n pariwo lé lórí. Gbogbo àdúgbò ló máa mọ̀ kó ń bọ̀. Bí ọjà àfọyàn ní kò lórí. Wàhálà ẹ̀gán ó ti sún mi.
Ó sì wá jókòó rẹ̀ wà ó dẹ̀ ń wo ọmọ níran báyìí. Ó ń wo ọmọ yìí. Ṣé mo lè máa wòran? Ṣé mo lè máa wòran kọ́ máa ṣe báyìí kí n máa wòran? Èmi náà ò dákẹ́. Èmi mọ bí tá a lè mú Bọ̀dé lọ. Babaláwo ni ó gbóná bí ifá ni. Tá a bá fi ráyè mú Bọ̀dé débẹ̀, gbogbo kàtìkàtì yóò jà wọnú rẹ̀. Iná ṣe bímọ tí ò ní ní lọ́kàn balẹ̀. Padà fún mi. Ìwọ náà ti wá wo ọmọ yẹn ràn bí ìwọ ń ràn.
Àjọ ọmọ eléyìí kí ló wà? Gbà sílẹ̀. Kí ló wà ń tá máa?
Bọ́dé.
Jẹ́ bàbá.
Bọ́dmà. Bọ́dmà.
Bàbá kí ló wà lẹ̀ ìkórè kí ló ṣẹlẹ̀?
Bọ́dé. Sọ gbanú sa.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní mo fẹ́ dúró tábàkì mọ́.
Tábàkì wo? Ibi tó forí mi sọ̀lẹ̀ sí. Abúlé náà ti lọ mú ẹ wá.
Ó yá wẹrẹ ni. Ṣé mo sọ pé wọ́n wà tábàkì mọ́ ni?
Tábàkì wo?
Bọ́dmà.
Bàbá.
Ẹ kí wàá ṣe lẹ́yìn kí wàá ṣe tábàkì. Sórí ẹ ṣe
Tábàkì ló bí èmi sí. Wá kí ló máa ń ṣe ọmọ yìí?
Sọ mi fẹ́ yẹ tábàkì.
Kí ló bá mi fà á? Ẹ ò fẹ́ fà ìmọ̀ àjọ kí ló máa ń ṣe ọmọ yìí gan?
Èmi máa Bọ́dmà mi fẹ́ rí ẹ tábàkì mọ́, kí ló ṣe ẹ?
Eléyìí ò fẹ́ fà ìmọ̀ àbí? Tó fẹ́ bá mi fà á ní ò fẹ́ fà ìmọ̀. Ọmọ yìí máa jọ.
Àjò.
A ò fẹ́ fà ìmọ̀ àbí? Ó fẹ́ lè fà á.
Kí ló ṣe? Jáde pé kí ló máa ṣe ẹ?
Èmi àjò, ò fẹ́ máa price mi, ò fẹ́ fà ìmọ̀ àbí?
Ẹ kí ló máa ṣe ẹ?
Ò fẹ́ fà ìmọ̀.
Yé! Yé! Ah! Bọ́dmà Bọ́dmà ti bá mú ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àjò.
Ìwọ ò fẹ́ máa price mi, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bọ́dmà ó yá wọlé ní. Àdó Àdó Àdó
Ado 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 jọ.
Ìyá wa, kí lẹ kó kọ ọmọ òun? Bọ̀dé. Ẹ̀yìn ifá ló pa sọ̀rọ̀ dayọ̀. Ìwọ láwọ èmi lọ gbẹ̀rí o. Má fi ibi fọ́rẹ́, má fi rí fọ́ bí wọ́n fòrò lò fọ́hùn. Ọ̀rọ̀ Bọ̀dé ni o. Bọ́ bá ṣe rí gẹ́lẹ́ ni o sọ fún wa o. Iwájú ọpọ́n apá ọgbọ́ o. Ẹ̀yìn ọpọ́n apá ọgbọ́. Ọlùmúlọ̀tún ọlọ́kànràn ló ṣe àná fún ọ̀tọ̀ọ̀tún. Ìyá wa, òdì lọ jáde yìí. Ọlọ́gbọ́n dirò ọlọ́gbọ́n tú. Ìyá wa, ṣé rí tó jáde lójú ọpọ́n apá yìí? Ọ̀rọ̀ tó le ni. Ifá tó wá jẹ́ kó yé wa pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó ń tá ìyá àdá bẹ́. Ojú àwo báyìí làwọn fi gbọbẹ̀. Àfi kárí Bọ̀dé ní nǹkan tá a lè tá à ń sọ yìí ló tó lè tán lẹ̀ tá tó lè rí àtúnṣe ṣe sí i.
Á mú wá bàbá.
Ìwọ ló ń sọ báyìí. Ibi wọn náà ni bó ṣe ń ṣe. Ibo ni bó ṣe ń ṣe. Ẹ̀mí ló ní wálé tó wá ní àmúwá. Ṣé ọmọ tó rọrùn rú ẹ̀ ni? Ọmọ tá à ń wí kò rọrùn rú ẹ̀. Bàbá ògbóhùn lẹ lè bá mi dá sí i.
Ìyá Bọ̀dé, ẹ ní sùúrù.
Ìyá wa, ṣé rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ọkọ̀ ọjà ká mọ sọ lẹ́yìn ìbọ̀dé torí àìfárí lẹ́yìn olórí. Ojúkòrò báyìí kì í sì kojúkòrò jẹ ló tù fẹ́. Àfi kí Bọ̀dé ò débi la tó lè mọ tá a fẹ́ ṣe. Àìrí Bọ̀dé kì í sí nǹkan tá a ṣe.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa. Tó bá lọ bẹ́ẹ̀ oṣù 3 ó lè má wálé.
Bó bá wá gan, ohun tó mú lo ìṣẹ́jú 5. Ohun tó mú lo ìṣẹ́jú 5. A jẹ́ pé bóyá ó bóúnjẹ lórí tébù tó fẹ́ jẹ ni.
Wàhálà náà ló wà nù rẹ̀ náà ni mo fi ní mú wa. Ẹ dákun, ẹ bá ní tá a lè fún kó tiẹ̀ fi sọ̀rọ̀ tá a bá ti rí Bọ̀dé Bọ̀dé ó yá máa tẹ̀lé mi ká lọ. Ẹ bá ń ṣe fún ẹ dákun.
Ọ̀dà bẹ́ẹ̀rù bá kọlẹ̀ tó bá kọ̀kẹ́ ó tó níbi à ń gbé sí. Ebi ẹ̀yin ń bọ̀ wá bá mi ní ọ̀túnla tẹ́lẹ̀.
Mò ń bọ̀, ẹbí mò ń bọ̀ fún ọrọ̀ ajé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọjà wa ń ṣe bákan bákan látẹnujọ́ mẹ́ta.
Ẹ̀ bẹ́ẹ̀ bá wá dé lọ́túnla ẹ̀ràn létí ń fún yín ní nǹkan tí wọ́n lò fún. Ẹ̀ elédùn ọgbà fún wa.
Àṣẹ bàbá.
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà kankan.
Mò ń bọ̀ lọ́rọ̀ ajé tèmi.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa.
Ọwọ́ bá
Sílípà.
Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀.
Bọ̀dé, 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 mo dáràn, mo ti dáràn, mo dáràn, Bọ̀dé.
Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀.
Àwọn náà ṣe ẹ̀ka Bọ̀dé, Bọ̀dé,
Yé, ẹ̀jẹ̀.
Bọ̀dé, mo máa dáràn láyé mi o. Bọ̀dé máa pa mí, ṣàánú mi, máa pa mí, èmi náà pa wọ́n bí mi.
Ẹ̀jẹ̀.
Bọ̀dé, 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 Bọ̀dé dúró ná, ń bọ̀ ló ti ń bọ̀. Ẹ wò á,
Ẹ̀jẹ̀.
Bọ̀dé, tani mo fẹ́ pè báyìí? Tani mo fẹ́ pè? Bọ̀dé, wá, Bọ̀dé, mo ti dáràn ooo, ará àdúgbò, ta ni mo fẹ́ pè? Mo mà ti dáràn ooo, Bọ̀dé, Bọ̀dé, Bọ̀dé o.
Ilé ayé mi èmi ò lè ṣe o. Ìrẹ́ni tọ́lọ́ ń gbéga kí n sì mọ dìtẹ̀ mọ́. Táwọn owó yìí. Bọ́dé nìwé. Èyí ti wọ́n lájú kò mọ̀ sí. Àwọn ìtajà má dẹ̀. For why? Your life is from broken bottle. Ayé ẹ̀ ti rún lẹ́gbẹ̀kẹ́. Torí gbogbo ìgbà tí mo fi mọ́ ọ tójú rẹ̀ fresh ọmọ dàbí ọmọ India. Àbí àrí nísìnyí. Lọ́wọ́ rúfin ló rúfin ló ti dorí kò tó. Àyàrá iná lójú iná lẹ́nu àgàdàyé àgàdàyé rí yẹ́rì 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 yẹ́rì. Ṣé kìí pín ẹ̀kọ́ sìgá fún ọlọ́sibítù? Àbẹ́ ìbí ṣe ń rúfin ni. Yóò rúfin tù.
Wà á ta lélẹ̀ gan. Wọ́n wọ̀ kẹ́ ni.
Rárá,
Ṣó gbé wúfà mi ni. Kí ló tó ń pariwo báyìí? Orí ẹ̀ yí ni.
kò yí ẹ̀gbọ́n mọ́ ọ ní Bọ̀dé ni.
O mẹ́tọ́ àwájú ẹ̀ ni.
Bọ̀dé ó ti gbàgbé Bọ̀dé. Tọ́mọ fún mi lówó nígbà tá a fi wà ń bí iṣẹ́. Gbogbo àtọ́mọ fún mi lówó èèyàn lèmi pé ọ. Èmi àwọn pọ̀ tara mi sin lọ ni. Àsopọ̀ àbúná ló fi ń sàbù.
Gbẹ́ni dákẹ́jọ́, kí ló ṣe? O mẹ́tọ́ àwájú ẹ̀ ni.
Kò yí ẹ. Mọ́mọ́ yín.
Bọ̀dé ọmọ ayé. Ò ń gbọ́ rédíò ni. Ò ń ka pépà. Parí kò ní bá ibi sọ.
Má jẹ́ n parẹ́, má jẹ́ n parẹ́. Mo yin lọ́n lógo lára rẹ ni. Ọmọ pé gbogbo àtọ́mọ fún mi lówó, èmi rò pé wọ́n ló ń ṣiṣẹ́ owó ni o. Pé bá àwọn ìyá aláyé o, tó ń fẹ́ o, pé bá tó ń fẹ́ ló ń dé tí róòsì. Pé yóò ní bọ́ lówó àbí àǹtí mi sí túrásù mọ́. Pé bẹ́ẹ̀ ni ẹ mọ bọ́ lówó, àṣọ ń jalè ni. Mo ṣáà wò náà, mo ní ojú tí mò ń wò ojú rẹ̀ jọ aníní. Ìgbà tó tó jalè ní ọ̀dọ̀ ọ̀gá ni mo tó mọ̀ pé aníní ni ọ́. Ó lè rí ọ̀fọ̀ mẹ́rin sí obi ṣe ń gbé níta ní tó ń béèrè ìjọ Ajégúnlẹ̀.
Ẹ̀ẹ́ èmi jọ anini àbí? Anini ẹ̀ máa ṣù ẹ̀fún ẹ lẹ́ni yìí. Wàá rí fún mi lẹ́ni yìí. Kí ló wá ṣọ́?
Ìrẹ̀kẹ́ ni. Kiri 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 sọ́lẹ̀ lẹ́. Ẹ tọ́ bá pa mí nígbà o, tọ́ bá pa mí nígbà o. Tọ́ bá pa mí nígbà o, tọ́ bá pa mí nígbà o, tọ́ bá pa mí nígbà o, tọ́ bá pa mí nígbà o.
If you wanna know me, take a down from east down to the west. I represent the hood from Lagos my base. I need to be my hood. Ekele the God, I knew Bayele. Báwo ṣe òtún, you already know that. Owó kété kó jẹyàn, ìsàrẹ̀ lè gbọdọ̀. Àjùra wa lọ́lẹ́yìn ọmọ tí jẹ́ káàdì kọ́. Wọ́n lè ṣe bí ẹrú lé ní mo máa padà jọba lọ́la bàbá jíyọ̀dì. Ó ń gbọ́n tí mo wí. Ẹni ṣe.
Ọlábọ̀dé, wàá rìn kúrí ẹsẹ̀ ọ̀nà wa agbára fagbára kí wọn náà lè dọkùnrin.
Ṣé o sì
Kò sí nǹkan kan.
kọ́mọ yẹn kọ́ wá nǹkan
Ọ̀rọ̀ tó fẹ́ sọ tó lágbára ni. Ẹ jọ̀ọ́, ṣé kò sí anybody ní ara tó lè máa gbọ́ nǹkan tá à ń sọ ṣá?
nínú ilé? Kò séyìn, èmi nìkan ní bẹ́ẹ̀ lé.
Thank God. Èèyàn kan lójú ibi fún mi. Ẹ ṣé ń wò mí yìí. Iṣẹ́ onímọ́tò mò ń ṣe, àwọn union, àwọn àgbẹ̀dẹ.
Kókó Zaria, Àkànní Ọlọ́run wà.
Ti yé mi. Àwọn bàbá fẹ́ lẹ́ àwọn tí mo bá ṣiṣẹ́ nìyẹn, àwọn iṣẹ́ tèmi ṣe nìyẹn.
Àwọn MC Olúọmọ lóṣòdì, àwọn tí wọ́n bá ṣiṣẹ́ nù.
Àwọn tí mo bá ṣe lè ṣe àwọn union.
Mo rí bẹ́ẹ̀.
Bọ́ ìdí iṣẹ́ wa yóò lè màmá àfẹnutọ́nà bá kó yọ. Mọ́mí, mo ní ìdágbára. Agbára gidi gidi tó ń pè lágbára, mo fẹ́ dá yín mọ́ màmá.
Agbára.
Ojú lásán ò ṣe é ṣe rere. Tí n bá ti pé ẹni tí báyìí tó bá jẹsẹ̀ ní mọ̀lẹ́ báyìí kíbi tó bá wù mí lò. Ohun tó bá kọ́ lè di ayé. Mo ní ìdágbára gidi. Oyè mọ́mí.
Bẹ́ẹ̀ ni, ọ̀kàrẹ̀ ó yé mi.
Tó jẹ́ pé tó bá ṣá mi ládàá báyìí, àdá yà kán sí méjì.
Pé ó
Ó ti yé mọ́mí. Tí wọ́n pé tó bá yìn mí bọ̀ báyìí, ara ẹnìyẹn ìbọn yẹn máa ti lọ dáhùn, ìbọn yẹn ò ní ràn mí. Tó máa dá acid sí mi lára nígbà tí wọ́n bá fomi tútù wẹ̀ ni. Màmá, ó máa dábàá tí wọ́n bá fomi tútù wẹ̀ ni.
ò nílò àpájí.
Mọ́mí, àpájí ẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ ìyẹn gọ́gọ́ mo fẹ́. Nǹkan tó bàbá ń lò nìyẹn. Ìyẹn tó yẹ pé tó bá pààyàn yẹn á jí padà ráìtì. Nǹkan tí mo fẹ́ gan ni mọ́mí, ẹ ṣé.
Kódà kan fọ́n wíníwíní báyìí ó tún jí padà.
Mọ́mí ẹ ṣé. Yẹ́ mọ́mí ẹ ṣé. Nǹkan tí mo wá fẹ́ sì ni pé ẹ wọnú ilé agbára yín, kẹ́ bá mi gbé agbára yẹn, kẹ́ bá mi gbé jáde. Owó wà mọ́mí, máa fún yín lówó.
Èmi gan rí bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ rí bó ṣe rí nǹkan mọ́ lò lọ. Kí n wọlé kí n sì gbé agbára jáde kí n gbélé ọ lọ.
Ó yá mọ́mí ẹ jọ̀ọ́ ẹ ṣe kí ẹ jọ̀ọ́.
Dákun dúró náà ọmọ yìí. Wọ́n tọ́ ọmọ ọdún mélòó bí ń ṣe ń wọ̀ yìí?
Èjì mi. Máa bí pọ́pùsì tí bá délé because mi fi bẹ́ẹ̀ rántí.
Ọmọ, ó lè mọ̀ ọ́n.
Máa bí.
Ogun tó kó sórí ìgò lè jẹ́ ọ̀rántí ọjọ́ ìbí rẹ̀. Ní jíǹjì ayé rẹ̀ bó ṣe wà yìí. Ó sì rò pé ń tọ́ ara wọlé yìí tó lè pé ọ ni. Kò lè pé ọ. Oníṣẹ́ mọ́tò ló ń ṣe àbí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn union onímọ́tò ni ọ́. Oríṣi mọ́tò. Sọ̀rọ̀ àwọn mọ́tò tèmi mọ̀, wọ́n ìmúra bó ṣe múra yìí. Orí kún, aṣọ ya, èròjà wèrè ti pé. Àwọn mọ́tò tèmi mọ̀ láwọn èèyàn gidi bí MC Olúọmọ tó ọdá kan, Kókó Zaria tó ọdá kan, Àkànní Ọlọ́run wà. Àwọn mọ́tò gidi tí wọ́n rí tajé ṣe, tí wọ́n rí iná, tí wọ́n rí lònà, aṣọ tó dá ọrùn wọn lẹ́ẹ̀ ti rí, bàtà tó dá ẹsẹ̀ wọn lẹ́ẹ̀ ti rí. Wọ́n ìmúra bó ṣe múra yìí. Kò sọ́mọ mọ́tò gidi kankan tí ó múra bó ṣe múra yìí. Gbogbo àwọn mọ́tò tèmi mọ̀, orí wọn pé wọ́n sì responsible bí àṣẹ ilé ìbò. Ìwà múra bí eégún ewé òwò báyìí, ọlọ́mọ mọ́tò ni ọ. Ó sọ ọmọ mọ́tò má bàa ṣe wọn jẹ́ fún ọ. Wo iṣẹ́ tó bá ń ṣe ni kó wá wọ rẹ̀ bọlẹ̀ kó lè pé ọ. Gbogbo àwọn nǹkan tó wí yìí, bẹ́ẹ̀ bá tiẹ̀ ní èmi ò ṣe fún wọ. Ìwọ tó yẹ kó lè lọ fẹ́ fi jà. Bí ọjọ́ iwájú rẹ̀ sì dáa o. Kó má sì tó fò ní báyìí, kó má fi òní, kó má fi ba ọ̀la rẹ̀ jẹ́. Bọ́ bá mú ṣẹ́ṣẹ́ ó di dandan kó o pègede. Àmọ́ ètò ọ̀fẹ́ ra wọlé yìí, èyí tí ó tètè dẹ́mi rẹ̀ légbodò ni. Bẹ́ẹ̀ ni, wọ́n eyín mi tí bá fi gómìn fún ọmọ jẹ́ o, àmọ́ bí n bá fi sọ̀rọ̀ fún ọ yóò dáa pọ̀ gbọ́pọ̀ gbà.
Ṣé mọ́mí ẹ lè ṣe fún mi nǹkan tẹ́ ẹ sọ?
Pàápàá èmi olóògùn wèrè ńlẹ̀. Bó o bá múra ṣíṣe apá rẹ tó o mú ṣẹ́ṣẹ́ gidi, ọ sì padà ní lárí olówó. Kó yé jalè tó ń ja ìtọ́rọ́ mọ́ olè ní ọ. Àbí mo purọ́?
Ó ti yé yín náà nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Èmi ṣàánú olè, ó yá dìde. Dìde.
Ẹ jọ̀ọ́ mọ́mí ẹ jọ̀ọ́.
Mo ní òdìdé nílé mi.
Máa fún yín lówó o.
Orí ẹ̀ ti burú. Tí má wọnú ilé tí má jáde má jẹ́ bọ́ lórí ìjókòó.
No, ẹ má, no, mọ́mí ẹ má fẹ́.
Torí yín
Ẹ má.
ẹ gbà mí. Ẹ dákun kí làwọn ọmọ etí ẹ̀ sọ ilé ayé ìdánù. Ẹ ní tí débì kan ẹ mọ kánjú wówó, ẹ sì ti ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ní bá ti kánjú wówó dandan ni kó kánjú kú. Bẹ́ẹ̀ bá ti kánjú wáyé dandan ni kó kánjú rọ̀run. Irú ìgbésí ayé orí burúkú wo lélẹ́yìí báyìí? Torí Ọlọ́run. Ẹ etí ọ̀jà lẹ́nu yóò máa ṣe yahoo yahoo. Ẹ wo orú èyí nítorí Ọlọ́run tó jíjìnjì ọmọ olè fọ̀ tí ń wá pají tí ń wá fẹ́ rí tí ọmọ rẹ̀ fi jalè tí ọmọ fi kọ́lé olé ọbẹ̀ wò.
Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́, abánimúlẹ̀ má dàníyàn sí láyé mọ́. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Èmi ló ń pè ní Bọ̀dé. Wọ́n ju ìbí báyìí fún mi ní o. Ọmọ onímọ́tò lèmi o, bàbá. Union èmi ń ṣe. Ọmọ onídàágbára, bàbá. Iṣẹ́ union sì lè mú onídàágbára.
Bí n bá sí ọgbọ́, ó lọ́mọ mọ́tò ni ọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ara ọmọ ẹ̀yìn fẹ́ lẹ́nu.
Ti yé yín bàbá.
Àwọn tó kù rí wá wá nǹkan tó wọ́n ìwá gbára báyìí wá.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ onímọ́tò yẹn, ẹni kí mi ẹ̀ ṣaṣọ ìsókè fún yín.
Ìjàpá kékeré bàbá wa kò pààyàn dànù.
Ọ̀rẹ́ wa, ilé ikú la ti jẹ́ wárùn. Èmi ni ẹni tó júwe mi fún ọ sí òsọ kò sọ fún mo ti jẹ́ fún ọ ni. Kò sí ìfún tí ń bẹ ní òròmọdìyẹ táwọn òdì òkè ní kíní yìí ó mọ. Bó o bá fẹsẹ̀ ṣe n tó wà ní ọkàn àyà rẹ tí mò ń wò yìí ni kò sọ mi.
Níbo ta lẹ́yìn ẹ bọ́ gbà kí ló ṣe? Èmi máa ní bọ́dà, èmi jẹ́ spider. Bọ́dà, èmi máa ní, èmi jẹ́ spider. Kí ló ṣe? Kí ló wá fún ẹ? Kí ló ṣẹlẹ̀? Èmi máa ní, èmi máa ní bọ́dà, èmi máa lọ, èmi máa ní.
Ìwọ ó price mi, ó dáyọ̀ mọ̀.
Bímbọ́.
Yes, sir.
Ó mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ṣùtìrì, mo notice nǹkan kan. Èèyàn ò bá mi rìn rí láyé kó má rí changes nínú ayé. As in, wọ́n máa rí àwọn changes in life wọn tó pé kì í ṣe pé bí àtò pé wealth tí mo inherit ọ̀ náà kì í ṣe torí yẹn, but mo kàn notice pé ayé wọn máa ń da, as in mo ṣáà máa notice pé gbogbo nǹkan wọn máa ń bọ́ sí déédéé. Ó mọ orúkọ tó máa ń pè mí ni.
Orúkọ wo nìyẹn o?
Adùnbárìn má tó ṣe.
Àdùnbárìn máa tó ṣe. Lóòótọ́ ni pé àtìgbà tí mo ti ń bá yẹn, life mi ti change.
You see? See what I'm saying?
In fact, recently ni Popsi pè mí pé àwọn ń lé contract kan pé kí n máa bá wọn gbàdúrà. Àná wọ́n pè mí pé wọ́n ti award contract yẹn fún mi.
Can you imagine?
So mi mọ̀ pé ìgbà tí mo ti mọ̀ ẹ́ báyìí ní ilé ayé mi ti change. Ó dẹ̀ ti ran àwọn èèyàn tèmi náà.
Ah, bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run kan bless mi ni mo mọ̀ pé mo mọ̀. Torí ẹ̀ mo ti study so many people bẹ́ẹ̀ yẹn kí n tó wá sọ̀rọ̀ yẹn síta. Bó ṣe rí nìyẹn.
Ọlọ́run bless ẹ. Ọlọ́run á dẹ̀ ti máa bless ẹ.
Seriously. Àmín.
Ah,
Okay, phone yẹn ring.
eh, ah, sister mi.
Okay.
Hello. Eh? Daddy mi kú. Daddy mi kú. Ah, ah. Màá pè é padà, màá pè é.
Oh, baby, it's okay.
Daddy mi ti kú.
It's okay, it's okay. Ah,
Ah, ilé jẹ́yọ̀ o, daddy mi ti kú.
come on, it's okay, it's okay, it's okay, baby. Ṣé ó rẹ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
Kò rẹ̀ wọ́n sílẹ̀. Mo ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Dáadé tó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ fún mi ń sìn pé oh my God, I'm so sorry, okay? I'm so sorry. I'm so sorry.
I love my daddy so much.
Just take it easy, take it easy.
Oh, my dad.
It's okay, baby, come on.
Oh, please understand me. Mo love wọn. I love him so much.
I know, I know. I can feel it in you.
Àyà máa jẹ mí o.
Don't worry about this, okay? Just take it easy, okay? Hmm? No, no, no. No, no. Ó lè máa lọ bẹ́ẹ̀ náà. Ṣé o lè drive pẹ̀lú bó ṣe ń ṣe? O ní lè drive. Àti pé dáadé ẹ̀ wọ́n ń ṣe ọmọ kékeré àgbàlagbà. Wọn kò lè kú bẹ́ẹ̀ kakọ̀ wo bẹ́ẹ̀ náà. No, you have to do something.
Let me just go.
So,
My dad is dead.
what can I do? Baby, take it easy. Just take it. Calm down, calm down. Hmm? Ọmọ kan tó ṣẹlẹ̀ ẹ́, màá transfer 500,000 sí account ẹ̀ so that in case bàbá bá ṣe ṣe anything for his burial, ẹ lè lò yẹn náà. What's that?
No. I'm just joking.
God,
Mo ṣe é ni. So o mean pé o máa fún mi ní.
that's too expensive.
I'm sorry.
Ah, kí ló dé?
I'm so sorry. O mean pé ká ní popsi mi kú lóòótọ́, ó máa fún mi ní 500,000.
How much is 500,000?
Ṣé wọ́n ló pa wọ́n ní like oh, thank you so much.
Ṣé mi tí fún ẹ ní ìtújú yẹn lọ ni?
Mo understand. Oh, thank you.
Ó so ó fi ah
O test mi pé daddy ẹ kú. Adúrú expensive joke. Ọ̀n pé tí bàbá yẹn bá mọ̀ pé tó wá gbọ́ nǹkan tó ṣe yìí náà nídùn.
Àná wọn gbọ́dọ̀ ni. Ta ló fẹ́ sọ fún wọn?
Baby, you know I love you.
I love you too.
How much is five? Pẹ̀lú nǹkan tó ṣe yẹn, I'll give you ₦1 million.
One.
But test mi tí mo pass, I'll give you ₦1 million. ₦1 million.
No, thank you so much.
Hello.
Hey, pàdé ẹ̀.
Hello, how are you? What's up, man?
Ah, pàdé mi, ó kàn ṣáà o. Kí ló ṣẹlẹ̀?
Yeah, I'm fine.
Come on.
Sorry, ọ̀rẹ́ mi ní ilé ìdúró pẹ́jà rẹ̀ nǹkan ní kí n kò ṣe hello sí ẹ.
Ah, wow, kí ló ṣẹlẹ̀? Ah, ó kàn wọlé bẹ́ẹ̀, ó lè tún fẹ́ máa lọ bẹ́ẹ̀ yẹn. Baby, this is my very good friend, Shayo. Shayo, this is my girl, Bimbo.
How are you? How are you? Okay, ọ̀rẹ́, later máa ọ̀rẹ́ àwọn ìrà sẹ́.
All right now.
Ẹ ó ní reason máa ọ̀rẹ́ àyíra later sẹ́. Àtúmọ̀ ìrà jọ mi, no, come on, mi ní ìjókòó.
Oh, ah, kí ló dé?
Máa ọ̀rẹ́, máa ọ̀rẹ́. Mi ní ìjókòó ṣùgbọ́n máa gbẹ lórí fóònù náà.
Uh-oh. Oh, what?
As a matter of fact, mi ìpaná mọ́tò mi gan.
Oh.
Yeah, bye bye. Take care. Yeah, bye.
Anyhow, I was sọ̀rọ̀ ṣá.
Bye.
That's my friend. He's an old friend.
Back to the ₦1 million. Ṣó máa fún mi ní cash ní àbí ó máa transfer ẹ̀ fún mi?
Who? O tún padà sórí 1 million yẹn.
Ẹ owó mi ni ó ló máa fún mi.
Mi ò máa transfer ẹ̀ fún ẹ later.
Bímbọ́, sọ fún mi pé nǹkan tí mo rí yẹn irọ́ ni. Sọ fún mi pé irọ́ ni now. Tell me it's a lie. Ìwà àtọ̀rẹ́ mi. No, how come? Níbo lẹ ti pàdé? Báwo ló ṣe máa allow kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀? Ok, fine. Ká tiẹ̀ gbà pé bóyá ń gbà tá a fẹ́ra wálẹ̀, bóyá èmi ni mo ṣe. Bọ̀ bóyá èmi ni mo ṣe, bóyá àwọn kọ́ ló ṣe mí gangan kọ́ ni nǹkan tá a fẹ́ lò. Nǹkan tá a fẹ́ lò gangan ni pé why tó ṣe máa lọ fẹ́ bọ̀bọ̀ yẹn now. Bímbọ́, I'm talking to you. Okay. Mo understand pé ó possible kó jẹ́ pé mi ni mo at fault nígbà tá ní ìjà tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ó jẹ́ ká gbàgbé pa gbogbo yẹn sìn, ká gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Now I'm telling you, I am very very sorry.
Ṣayọ̀, ìwọ náà mọ̀ pé break heart mi àbí?
I am very very sorry. Máa jẹ́ ká tó ṣe máa rewind sẹ́yìn. But o ní láti sọ̀rọ̀, you need to say something. O ní láti sọ reason tó ṣe jẹ́ pé ọ̀rẹ́ mi gangan ló máa mú. Ó mọ̀ pé ní ẹ close mọ́ mi now. Why?
Mo ti dáríjì ẹ́. Ọ̀rọ̀ Mèkúdì yẹn, mo kàn ń lọ lọ́jọ́ kan ni mo dẹ̀ pàdé ẹ̀ ní street. Ó help me and látìgbà yẹn, ó máa ń ṣàjọ máa ń wàṣà. Mo dẹ̀ rí pé owó wà lọ́wọ́ ẹ̀ gan. Mágà mi ni Mèkúdì yẹn. There is nothing serious.
For real. O mean pé maga ẹ̀ ní Mekudi?
Mágà mi ni o, ó ń sanwó mi lọ́wọ́ yìí.
Okay, fine. Maga ẹ̀ ni. Mugun ẹ̀ ni. Anything yòówù tí ó bá jẹ́. Please, I want you to leave him because I want you now. I want you and I'm serious about it. Leave him, please.
Ah, kò possible o, mi ò rò pé èèyàn máa work o.
Cause kò ní work kí mi náà kọ́ lajúlẹ̀ kí n máa wó àti ẹ̀. Ọ̀rẹ́ mi ni kò sígbà tí ìrìn mi ò kì í jọmọ́dọ̀ ẹ̀ mo máa rí ẹ̀ ń bẹ̀ náà. It's not possible.
Kò possible kí n fi Mèkúdì lẹ̀, àló ń sanwó mi lọ́wọ́ yìí. We are talking about money. Kò yé ẹ, Ṣayọ̀, ó ní láti understand ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ok, ní sọ̀rọ̀.
So, 250,000.
Alert owó tó send mi lẹ́yìn nìyẹn.
Mo ti yẹn kọ́ la fún ọ. Oh my God.
Hey, Ṣayọ̀, ní sùúrù o. Ó mọ̀ pọ̀rọ̀ owó là ń sọ yìí. Tó bá ti ń fún mi, èmi náà máa máa fún ẹ níṣẹ́ tiẹ̀. Kò yé ẹ, sọ bẹ́ẹ̀ kò rò dáadáa. So how far?
Okay, deal.
Deal.
Yes.
Mo mọ̀ pé ó máa padà sọ pé deal ni.
But it's not easy, you know.
Is that kini? Bẹ́ẹ̀ tí ẹ ń rí owó yìí náà ni.
Yeah.
Sọ fún ẹ, mo ní tájà rẹ bá lógún ọdún láyé, ẹ̀rùn ògùn ni ó ṣe. Àṣé ò tiẹ̀ jù báyìí náà lọ. Ìwọ kò mọ kankan. Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ tí ń bá alágbèrè méjì ẹyún àyè òun ọ̀run. Ẹ wá parapọ̀ kí wọ́n gbé mi rìnrìn àjò.
Ó tó torí lóòótọ́ kó o wá láfẹ̀mọ́jú.
Àlá tó láì lágbára pọ̀ lóòótọ́.
Àmọ́ bí ó ṣe rí ló ṣe rí wọn o.
Ikú báwo? Èmi.
Bẹ́ẹ̀ni. Wo o ti bá kú gbàwó.
Bàbá.
O ti gbàwó sóbí mọ́kú lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni kú òdẹ̀yìn lẹ́yìn rẹ̀. Bí ó ṣe rí ló ṣe wí wọn o.
Bàbá, ikú náà ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Bí kí ni ṣe máa rí? Kí n kú. Mi lè kú o. Bàbá ẹ wà kàn ṣe sí i. Aláyẹ̀ mi lè rí gbígbé sí. Ló jẹ́ ìdíwà káyọ̀ mọ́lẹ́ lára kùtù, ẹ̀rù bà mí gan.
Bọ́dé, ikú ó pa ọ́ ni mo ti sọ, àmọ́ kíkú má bàa pa ọ́, wọ́n bọ̀ ṣe àwọn ètò pẹ́pẹ́pẹ́ kan. Bí n bá ti wá ṣe fún ọ, má ti torí pé mo ti ṣiṣẹ́ fún ọ kó o wá tún mọ́ takú láyà o. Tó gbọ́.
Bàbá,
Fọkàn rẹ balẹ̀. Ikú kì í pẹ̀tà lójú ràn, ikú kan ò ní pa ọ́.
àṣẹ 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 bàbá. Tí bá kú, Àdèmọ̀gúsì àbínú, Bàdé òṣà àbínú, Ọlágòmìgò àfàráyà.
Bọ́dé, ó bá dọjọ́ rọ̀ kó padà wá, wọn ó ti bọ́ parí àwọn ètò náà tó fi máa ṣara rẹ dẹ. Wọ́n jẹ́ kó o gba pọ́npọ́n lọ́wọ́ ikú kó o fi darí ikú. Èmi ni wọ́n jẹ́ kó o gbókùn lọ́wọ́ àrùn kó o fi dàrún mọ́lẹ̀. Wọ́n jẹ́ kó o dà pátápáàrà. Bẹ́yìn bá dárí sàpáta yìí fọyín gáre. Àmọ́ mo fẹ́ kí kinní kan yé o, bí n bá ní kú ò ní pa ọ́, kò ní pọ́ lásìkò tó wà lọ́dọ̀ mi, kò sì ní pa ọ́ lásìkò tí mo bá ní olú nǹkan tó sì lò. Wọ́n wàá sì torí ètò tí mo fẹ́ bọ́ parí wọn kó o mọ yẹn fọńdà síkú lọ́rùn o. Bó o bá ti ń lọ wájú báyìí mọ́ bojú rẹ wẹ̀yìn kí kú má bàa ká ọ mọ́. Mọ́ relé, bó bá dọjọ́ rọ̀ kó o padà wá, wọn ó ti bọ́ parí àwọn ètò náà.
Ẹ kúṣẹ́ o. Ẹ kúṣẹ́ o, àǹtí. Yes ma, àǹtí. Ẹ káàsán ma. Oh, for real, any nice things níbí.
Ah, bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ní bínú báyìí?
No problem.
Mo tẹ̀ ní kí n béèrè lọ́wọ́ yín pé báwo ni sales níbí?
Pẹ̀lú ògo Ọlọ́run, ọjà máa ń yá níbí báyìí gan-an dáadáa.
Mo ṣàṣọ bẹ́ẹ̀ náà torí mo ráwọn èèyàn tó ń wọlé tó ń jáde látàárọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáná torí bí ìwà ní center, so sales máa wà. But ṣé sales yẹn bí ojoojúmọ́ ni àbí bóyá gbà mí máa ń wà tí ò ní sí sales, you know?
Not at all. Every day, ọjà máa ń yá níbí báyìí gan.
Ẹ kúṣẹ́.
Yes, ma. Uncle, ₦10,000 lórí yín sir.
Hello, brother.
Good morning.
Yeah, báwo ni? Fine. You work here, right?
Yes.
Good. Ó ṣáà ti rí wa rí pé anti-robbery squad ni wá. A wá síbí láti wá ṣe investigation kan ni. Ó láwọn èèyàn kan tá a gbọ́ pọ́n máa ń wà níta try láti wá wò. Ojú tó wà lórí picture yìí. Mi ò lẹ̀ ní láì kó parọ́ fún mi. Ṣé o ti rójú rí rí?
Not at all.
Are you sure?
I'm very sure.
O sure kó rojú rí?
No.
Are you serious?
I'm very serious.
Okay, rán ojú yẹn bí. Okay, kò fún wa ní just few minutes, I can fẹ́ check around. So for now, tó bá jẹ́ pé òun jáde, please ṣì wọnú ilé náà. Okay?
Ọ̀rẹ́ ṣé ọ̀pá kí ló ṣẹlẹ̀? A fẹ́ ra ọjà ń bíbá yìí. So màá ní láti sanwó fún bíbá yìí, màá lọ kó nǹkan tá a fẹ́ rà.
Máa kọ́kọ́ lọ kó nǹkan tẹ́ fẹ́ rà, ẹ ṣe máa lọ.
No, tí mo fẹ́ ṣe tèmi nìyẹn, màá sanwó fún ẹ sí màá lọ kó nǹkan tí mo fẹ́.
Ẹ bọ̀, ẹ ṣe máa lọ kó nǹkan tẹ́ fẹ́ rà.
Má wọrí, má sọ̀rọ̀ jù gbà.
Okay.
Wo owó yẹn kò dẹ̀ lè tó nǹkan tá a fẹ́ rà, so jẹ́ kí n bẹ́ẹ̀ fowó sí.
Wá, ẹ̀mọ̀kan tẹ̀ ń ṣe o, ikú ti wọlé tán yìí wá o. Kí ló ń ṣe ẹ́?
Gbé jáde síbí.
One, two, wọ́n ti gbówó lọ sí báńkì.
Wọ́n gbowó lọ sí fo.
Wọ́n ti gbówó lọ sí báńkì.
Ṣé o kọ́ mọ̀ bá ṣeré ni?
Wọ́n ti gbówó lọ.
Bọ́ síta! One,
Two. Ẹjọ́ tó yẹ lọ.
Bọ́ síta! Mo ní kó bọ́ síta.
Wọ́n ti gbówó lọ sí báńkì.
Wá, ọ̀kan tó ń ṣe o, ikú ti wọlé tẹ̀ tọ̀ yìí báyìí o, kò fara ẹ balẹ̀. Be fast, be fast. Gbójú sókè lásán. Ọ̀tá máa bá ẹ ní. You get babe fast now.
Owó wà níbí o.
Kó jáde ìjọba máa lọ fast babe.
Movement.
Iriva muvikama mazariki fami Iriva muwada kalika Junior boy mafami usi daika. Ah,
I be the girl them sugar.
Ancestor.
Ah,
Mila, Mila,
life na toxic sugar. Ayé tí mo wá mi ò wá jẹ̀yà.
Mo ti ṣèrì bómi pẹ̀lú ra padà. Mo dẹ̀ ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà. Mo ní bàbá ti ṣèlérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o, ẹni mi ẹ má lọ bẹ́ o. Cause mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀. Yẹ́yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn. Yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Àní mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dáwọ́ lé ayé. Yẹ́yẹ́.
Sí, sí, Mila, Mila, sí, sí. Mo ti dá orí ayé. Mr. Jẹ́gẹ́dẹ́, rísínà tí n kò ní jẹ. Àwọn onúfẹ́rẹ́ kò járí kwẹ̀ní fẹ́ kí ni jẹ. Kátà lọ gbàṣàmọ̀ kúrò lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ègé ṣiṣẹ́ ń tẹ̀lé. Ẹni ò gbédè agbèkè, ẹni ò já agbọ́fẹ̀. Ó yá ègé, DJ bring it back again. Èmi ọmọ money money, mo ti mọ junior boy. Èmi ọmọ money money, mo ti mọ GS. Èmi ọmọ money money, mo mọ Charles Lawal. Èmi ọmọ mọ̀ọ́mọ̀ kódẹ́ẹ̀dì kódẹ́ẹ̀dì kódẹ́ẹ̀dì.
Mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀. Yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn. Yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Àní mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn mọ̀yàn. Mọ̀yàn mọ̀yàn mọ̀yàn. Mo ti dáwọ́ lé ayé. Yẹ́yẹ́. Ní gbogbo ẹ̀yin tèmi pẹ́sẹ́ ní ọba ìdè ẹ̀mí o. Ọba go àdéhùn o. Mo ti mọ̀yàn mọ̀yàn. Làlà òbídò àdéhùn o. Mo ti mọ̀yàn mọ̀yàn. Ábìdì déndé. Torí mo ti mọ̀yàn mọ̀yàn. Jẹ́mbà dúdú. Mo ti mọ̀yàn mọ̀yàn. Kí mọ́ni mọ́ni o. Mo mọ ṣínà pẹ̀lá. A ní mo ti mọ̀yàn mọ̀yàn.
Hello. Ẹ kálẹ́ sir. Di méjì ní sọ̀rọ̀ sir. Di méjì bá ma. Àlàáfíà ni sir. Ẹ sir, ẹ mo ní information kan fún yín ni sir. Nípa picture tí ẹ fi hàn mí last time tí ẹ wá sí ọ̀dọ̀ wa. Mo ní wọn gangan lé ní sir. Nípa ọ̀dọ̀ wa sir. Exactly sir. Okay sir. As in bí àwọn bíi mẹ́rin ni wọ́n wá sí ọ̀dọ̀ wa yẹn sir. But that same picture gangan gangan tí ẹ fi hàn mí yẹn, mo rí mo are very sure sir pé òun gangan ni mo rí. Mo lè describe ẹ̀ sir. Ó ga, ó slim díẹ̀ báyìí, kò fi bẹ́ẹ̀ ga náà, but ó slim, ó look rugged báyìí, ó ṣe dread torí. Mi ní kọ́kadì ní gbogbo ìgbà yẹn sir, àti pé mo fẹ́ wà very sure pé òun gangan ni sir, kí n má lọ bẹ́ẹ̀ ni sir. Okay sir. All right sir. Anywhere tí n bá gbúrò wọn sí, màá tún jẹ́ kẹ́ máa gbọ́ sir. Okay sir. All right, you're welcome sir. All right.
Kó máa ṣe é bákan pé ah, kí ló dé tí ó ṣáà tẹ̀lé
So, kí ni reason o?
Jẹ́ ìṣàlàyé fún ọ, olùwà mọ̀. Ṣé níbi tí mo ti rí ẹ̀ mo ti rí ẹ bẹ́ẹ̀ sìn á ti tó 3 months. Yes. And it took me another one whole month kí n tí mo tó ń gbé. Mo lè mọ̀ pé mo ti wà ní ẹnu ọ̀rọ̀ ẹ tipẹ́tipẹ́ ò kì í ṣe ní o. Ọjọ́ tí informant mi sọ fún mi pé àlejò yẹn ọ̀tẹ́ máa ń sọ̀rọ̀ ẹ̀ o, mo ti mọ ibi tó ń gbé o. I was like,
A jẹ́ wípé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ìgbín tó tẹnu mọ́gi tó dẹ̀ make sure pọ̀ òun gbìn.
ó jù yẹn lọ. But now I have you. Ó wà mọ̀ kó tó ń ṣẹlẹ̀ ẹ̀sìn, ẹ̀rù wá ń bà mí.
Ẹ̀rù ń bà ẹ́?
Like seriously, ẹ̀rù ń bà mí.
Kí ló ń bà ẹ́ lẹ́rù?
I don't want to lose you.
Ah, ṣé mi sọ fún ẹ pé màá sọ pé mi ò ṣe mọ́ ni àbí báwo?
No, kì í ṣe yẹn o.
I don't want to lose you too.
Ṣé o mọ̀ bí mo ṣe rí ẹ tó wù mí, millions àwọn èèyàn wà ń tàbí ẹ̀yàn tó dẹ̀ máa wọ ọ náà tó ń bà mí lẹ́rù ni.
Ọ̀rẹ́ ti yé mi. Àmọ́ bí mo ṣe wà yìí o, ìwọ nìkan ni, ìwọ nìkan ni mo ní.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe mí? I'm talking to you. Kí ló ń ṣe mí? My God. Ah, you!
Bọ́dé.
Ah. So you let me hope? Ó wà pẹ̀lú this thing níbí báyìí. My God. It's you again. O rò pé lè lé mi kó mi iṣẹ́ kó tún wá gbé ìyàwó mi, right?
Bímbọ̀, Bímbọ̀, say something now. Kí ló ń ṣẹlẹ̀ ní?
I'll make I show you, okay?
Wait, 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 wait.
Hold up, hey, hey, hey! I'm not talking to you. I'm talking with my girlfriend.
Girlfriend?
Shut your mouth. Come on, come on, lẹ́jọ́. Let's go.
Ó dé ní sùn.
Tell her lẹ́jọ́.
Ó mọ̀ bóyá o ní àkókò.
Tell her lẹ́jọ́. Come on, let's go, jọ. Let's go.
Mẹ́kú.
Jama lọ. Hey, take it this girl. Oh, come on. Show you what Mekudi. I'll make I show you. Oh, this is lórí ara yìí láti bá wa live mọ́.
Bímbọ̀, Bímbọ̀.
Come, let's go, jọ. Mekudi. Mekudi ìwádà. Jáde wá mi. Mekudi.
Pariwo. Lọ́ọ̀bẹ̀.
Èmi ló ń jẹ́ ìwọ sórí ewé ọ̀dúndún ni mo fi rẹ ìbọn ọwọ́ mi yìí tó bá gbé ọkọ ọdún làlà. Ìwọ ọ̀nà dá, ọ̀nà dá, ọ̀nà dá títí tó fi dé fẹ̀, ọ̀nà lídá títí kọ́mọ olúfà má rè létí ẹ̀.
Mekudi. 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 Àwọn olóṣèlú ìfún. Sọ fún mi. Hello. Yeah, mo need ambulance.
Kí ló mú ẹ tó ń wò mí?
Ọ̀gbẹ́ni mọ́níjà yìí ni so ìwọ náà máa ń jẹun àwọn ìta máa ń jẹun dọ́gbọ́n máa ń jayé bíbá yìí.
Ayé wo lẹ ń jẹ kiri? O rò pé mi jọ ẹ ni. Èmi ò jọ ẹ, mi ń ṣiṣẹ́ diligent with the work and truthful with the work. Kò ń ṣe ìwọ tó ń ṣe rábaràbà kiri wà lọ máa jí nǹkan nínú store wà máa báwo láyé ẹ̀ ṣe rí báyìí.
Máa ń kó tó mi tó. Wá ṣoṣẹ́ àti ibi tí o ti gbé oṣù ojú kó ti yàtọ̀.
Kí ni?
Kí ló ń ṣe lé?
Kí ló ṣe?
Oṣù àìgbógbé ẹ ti yàtọ̀ sí tí mò ń jẹ́ sí kọjá gbòdò tẹ́yìn jẹ níbẹ̀ yẹn. Ọ̀rọ̀ ń jábọ́ pẹ́ nìkan ń jí nǹkan nu store wá òkè náà táwọn tí wọ́n ń ṣe kí ẹ tó ń ṣe. Ṣọ́ ti gbé ẹ travel ni àbí mọ́tò náà ti gbé fún ẹ, ilé náà ti gbé fún ẹ sìn?
Ọdún wáyé láti lèmi jẹ́ bóyá wà yìí.
Òpònú, òpònú, abunú ni ẹ, inú ẹ bu òórùn sá. Èmi ti gba promotion. Ṣé ìwọ tó kàn ń ṣe rájà tó ń jalè tó ń ṣe rábaràbà kiri?
My God, orúkọ tí mo ń wọ̀ ni.
Kí ló
Mo wọ Lisbon team, mo ń gbé sàlùtì sí. Ok, ní sùúrù. Ṣọba àyẹ̀wò Gucci. Ìwọ ibo ló ti fẹ́ mọ̀? Ok, ṣọjà ayé pẹ̀lú tó lè tún tí page yìí.
Ṣì.
Máa wọ ẹ. Small terry ńkọ́, Ọlágòbí ńkọ́, ọ̀gbẹ́ni wa.
Kí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sùn?
Ẹ máa wọ ẹ. Ọdún mo bàjẹ́ ayé ní ayé lágbo ń jẹ. Tó bá tọ́ láti mo gbé wá, pátá mi wọn àtàwọn máa tó wọlé sí pẹ̀lú ẹṣin láti mo gbé wá.
Torí pé nǹkan ti ṣe pátá ló ń gbé kiri. Olè tó ń jalè náà.
Ọ̀gbẹ́ni ìbẹ́ta kó wá jẹ.
Jọ kí wọ́n sọ pé ẹni tó bá jalè kí ló máa lọ máa ṣe?
My God, mi ní time fún ẹ, ọmọ jáde mi lọ́gbọ̀n jáde.
Múra sí i. Múra sí i kó má tẹpá mọ́ṣẹ́ kó má ṣe rádàdà òṣì.
Things get better.
Tí bẹ́tà ṣá.
Okay. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run because àlàáfíà yẹn ló ṣe kókó.
Mo ti fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Lọ́jọ́ tí bàbá yẹn shoot mi, tí mi bá tiẹ̀ rí nǹkan kan rárá báyẹn torí condition tí mo wà ń gbà yẹn, mo rí ìbọn lọ́wọ́ ẹ̀, kí ló ń fìbọn ṣe?
Ọ̀rẹ́ sórí níbi tí ọ̀rọ̀ wa ti dé báyìí sìn. Òkú òkè farapamọ́ fẹ́ni tó máa sìn. Mo ti rí ẹ tán, mo lè rí pé bá ṣe wà látìgbà yẹn náà ló ṣe wà, sọ mo ní láti parọ́ fún ẹ. Detective ni mí.
Detective,
Yes, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn tí mo fi ń sustain láìmọye ọdún.
that's serious. For how long ló ti ń ṣiṣẹ́ yìí?
Á ti tó báyìí bí ọdún 5.
5 whole years.
Yes. Má rí bí anything o. Má dẹ̀ rí bí pé bóyá kí ni reason tí mi ṣe sọ fún ẹ. Nature ṣe wa ni mo dẹ̀ believe pé wà understand better.
Because mo kàn ń wò ó for 5 years, kí ni reason tó ṣe lè parọ́ fún mi pé contractor ni ẹ́, whereas iṣẹ́ tó ń ṣe kò tiẹ̀ jọra wọn rárá rárá?
Ó mọ̀ pé kò síbi tá a dé gẹ́gẹ́ bí iṣẹ́ wa tí a kì í ṣiṣẹ́. Then look wa náà la máa fi ń convince àwọn èèyàn. Wọn ò ní rò sí wa láéláé pé iṣẹ́ ní ilé jẹ́rú nǹkan báyìí. So ìdí nìyẹn tó fi jẹ́ pé kò ń ṣe gbogbo ẹnu la máa fi ń sọ̀rọ̀. Ìdí tí mi ṣe sọ fún ẹ ní, but mo ti mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá, mo máa sọ fún ẹ.
Ẹ̀rẹ́ tó bá ọ.
Má rí bí anything o. Nature ṣe wa ni. And ọ̀rẹ́, nǹkan kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. That guy tó wá box ẹ níjọ́ yẹn, jọ kí ló lè sọ nípa ẹ̀? Kí ló mọ̀ nípa ẹ̀ gangan?
Bọ̀dé Ayílára. Bọ̀dé staff mi ni tẹ́lẹ̀ ń bá mi ṣiṣẹ́ company. Bọ̀dé, kí ló ṣe mí?
Dájà yẹn ó tún sáfẹ́.
Oh, manager fún ẹ sack letter. O dẹ̀ lè wá bẹ̀bẹ̀. Oh, you think you don't deserve it? So let me ask you now, for how long ló ti ṣiṣẹ́ pẹ̀lú mi?
It's been long, sir.
It's been long. Cool. So gbogbo àwọn issues tá a máa ń record pé wọ́n ń jí nǹkan ní store lẹ́ni lọ́la yẹn. So you don't know anything about it. Is that what you're telling me right now? Good. Now let me put it to you straight now. Have you been stealing from the store? Mm. Answer me. This is a simple psychological question. All I need from you is yes or no. So now tell me, have you been stealing from the store?
No, sir. No, sir.
Nǹkan tó ń sọ fún mi sì ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú store yẹn, wọ́n parọ́ mọ́ ẹ ni. You are a thief. Now get out of this compound.
Please, sir.
I said get out.
Please, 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 sir.
I said get out before I lose my temper. Olè. Ìyẹn ni ẹ̀kejì, Bímbọ́, ó ṣàmọ̀ Bímbọ́ náà. That my girl.
Of course, mo mọ Bímbọ́ dáadáa. Kódà mo mọ Bímbọ́ ju bí wọ́n ṣe lérò lọ.
Ah. Bímbọ́ àti Bọ̀dé one date.
Bímbọ́ kan náà.
Bímbọ́.
Omi ìpè gáyẹn náà tún fẹ́ Bímbọ́.
Ó ní ìdá tí rí nǹkan tí bọ̀bọ́ yẹn ṣe lọ́jọ́ tí mò ń sọ yẹn.
Ẹ jọ, ṣé Bímbọ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀dájà ni? Èèyàn mélòó ló fẹ́ fẹ́?
Ìtorí ẹ̀ ló ṣe wá ká mi mọ́lé, ó ní èmi gba iṣẹ́ lọ́wọ́ òun, mo tún fẹ́ gbá ìyàwó lọ́wọ́ òun.
Nǹkan tí mo understand nínú gbogbo story ẹ̀ ń sìn ni pé reason tí bọ̀bọ̀ yìí ṣe ń lépa ìgangan tó fẹ́ pa ẹ̀, number one, torí pé ó lè kúrò lẹ́nu iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ó tún sọ pé ó fẹ́ gbàyàwó lọ́wọ́ òun. Reason tó ṣe fẹ́ pa ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ yẹn serious gan.
Ah, má worry. Kò sí wàhálà. Nǹkan tí màá kọ́ sọ fún ẹ ni pé kò believe pé anytime from now gbogbo ogun ẹ ti ṣe pátápátá. So far tèmi ti wà involved bá a ti ń ṣe sọ fún ẹ.
Àmì o, àmì o.
Kò ní l'opportunity láti tún try irú nǹkan bẹ́ẹ̀ débi tó máa ṣẹlẹ̀.
Àmì o.
Ìwọ ṣàfihàn àti wọn lẹ̀.
Ohun kan tó ń surprise mi ni pé mi ò mọ bí bọ̀bọ́ yìí ṣe wọlé, mo kàn ṣàdédé rí inú compound mi.
Má jẹ́ kí yẹn yà ẹ́ lẹ́nu. Ìyẹn kì í ṣe big deal, man. Kò sẹ́ni tí ò gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Ṣé gbogbo àwọn guys yẹn náà ni wọ́n ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n máa ń lò? Gbogbo wọn lẹ́sẹ̀ wọn gùn. But kò sí gbogbo nǹkan yẹn tí ò yé mi. You understand? Kò sí gbogbo àrà tó fẹ́ dá táwọn ò ti understand. Ṣáà nígbàgbọ́ tí mo ṣe sọ fún ẹ again pé as from now, òpin ti ṣe pátápátá.
Àmì o, àmì o. Ah, ó ga.
Kí ló dé tí mò ń ṣiṣẹ́ bíi elephant tó dé ń fún mi lówó mosquito? Irú ọwọ́ wo nìyẹn? Ọ̀gbẹ́ni, èmi ò like ẹ o. Irú ọwọ́ wo nìyẹn, ọ̀gbẹ́ni Wálé o? Èmi ò like ẹ o, èmi ò like ẹ o.
Wà á farabalẹ̀ náà, kí ló tó ń ṣe báyìí náà? Owó tí mo fún ẹ yẹn ó pọ̀ létí gan. Ṣé ó mọ̀ ni? Ó pọ̀ létí.
Owó ẹ̀ṣà, owó ẹ̀rù tó kọ fún mi ó pọ̀ létí ibi tí báwo.
Yàtọ̀ sí kémi àtẹ̀gùn àjọ ń ṣe lẹ́bù gan-an, ìyàwó mi ló jẹ́ náà.
Gbàgbé o, kò sí doubt mọ́ o. Sẹ́mi lówó mi nà ó, kí ló dé, kí ló dé, kí ló dé tó ń ṣe yàmàyàmà? Àlàyé wa ò ń zẹ́ mi nà ó.
Ọmọ
Adẹ̀túnjọ ń hustle, owó ọ̀nà méjì ni màá gbà lọ́wọ́ ẹ̀.
kí ló ṣe owó ẹ pọ̀ létí tẹ́ mọ́lẹ̀ bẹ́ẹ̀ kó yí ẹ àjọ wà nínà. Ọmọ ìfọ́nà pé bí o. Tabala mẹ́ni ọ̀la la máa mú. Ẹnu ẹnu láti pè fún ojú ọ̀nà. Òkú á sùn.
Ọlọ́run ó mà ṣe o Bọ́dé.
Màmá ẹ̀.
Èmi ẹ ǹlẹ́ o.
Ìyá mi, ẹ kúṣẹ́ mà.
Ó ẹ ṣé o.
Mọ̀mí. Wọ́n mẹ̀ máa bọ̀ lórí àmọ́ sọ fún yín, ẹ má máa ṣe ọ̀kọ́ tẹ̀ ṣe yìí, máa ṣí big farm fún yín. Máa bá yín ṣiṣẹ́ ń bẹ̀ ẹ̀ kàn ń ṣe bí.
Ta ló fẹ́ ṣe bí ságbàdo tí ẹlẹ́nu fẹ́ jẹ?
Ẹ máa bọ́ nílé jẹ́ mọ́mí kí ló ṣe. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Kí lẹ dé mọ́ ìgbà yìí?
Mọ́ínmọ́ín àti búrẹ́dì tí mo fẹ́ jẹ ni.
Ẹ̀yà tí mo wọ̀nyí yìí ṣáá.
Ẹ̀yìn ó gbé mọ́tò ẹ wá ni.
Ẹ má jáde jàre. Àwọn dọ̀ dẹ́ ràn án lóṣù tó kàn máa stop ní dáhùn tó ṣe gbé mọ́tò yẹn lẹ́jà rẹ̀.
Kí ló ṣe?
Kí lẹ fi sínú mọ́mọ́ yìí mọ́ mi?
Kí mo fẹ́ fi sínú mọ́mọ́? Màá lè dé, màá lẹ já, màá fẹ́ yín sí àlùbọ́sà wa.
Ẹyin.
Ó mọ̀ kí mi máa ń po ẹyin mọ́ ẹ̀wà. Bọ̀dé. Bọ̀dé. Ẹ̀wọ̀ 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 ẹ̀wà. Ṣé wọ́n rọrùn rárá ìwọ ọmọ yóò ti kú òsì bẹ́ẹ̀? Ẹ kí ló wá ṣe lẹ́sìn gbà tó mọ̀ bóòní dúró? Ń gbọ́ wá mú búrẹ́dì òkú tó sọ́lẹ̀, ṣé kẹ́mi má jẹun ni?
Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ o, a ò ní kábàámọ̀.
Bóyá dandan ni kó wá jẹun lé ni. Ṣe ráyè ọmọ ẹ̀ báyìí?
Àṣetán làpọ̀n, ìgbẹ̀yìn ní ká máa rò.
Ìyá Bọ̀dé, ìyá Bọ̀dé kò bẹ̀rẹ̀ kí ni ìyá Bọ̀dé? Bọ̀dé wo ẹ àdúrà lọ̀rọ̀ ẹ fẹ́.
Mo mọ̀ rí ọ.
Bàbá, wàhálà ti ṣẹlẹ̀.
Bọ́dímọ́sì.
Wàhálà ti ṣẹlẹ̀ bàbá.
Wàhálà bíi ti bó o. Mo ti máa ń wí fún ọ pé ìjì bá ní ọ̀bọ̀ ń gbòòrò, bóun bá ti dọ́dọ̀ mi máa fọkàn rẹ balẹ̀. Farabalẹ̀ kó o sọ tí bá ṣẹlẹ̀.
Ọ̀dọ̀ mọ̀ sí mo ti ń bọ̀ yìí, mo ti jẹ yín.
Ó ṣe kí o pé.
Mo ti jẹ yín bàbá.
Bọ̀dé.
Bàbá, kí la fẹ́ ṣe?
Ó ní ṣe wá.
Ah! Bàbá, kí la fẹ́ ṣe báyìí jọ ìṣàánú mi.
Kò sí sísè kò sáṣe o. Ibi abágbẹ́gùnkè báyìí, ibẹ̀ là bá sọ̀kalẹ̀. Kí ní ọjọ́ sí rẹ̀ ó bá ń wá.
Kí ni ẹ bàbá? Orí.
Bẹ́ẹ̀ ni, orí mẹ́ta fún wákàtí 3 sí ní pẹ̀lú.
Ó sì jẹ́ gbígbẹ.
Ha! Bàbá, orí èèyàn mẹ́ta ní wákàtí 3. Bàbá, ẹ wo time.
Ilé ò lè ti ṣù.
Ṣé ẹ dúró? Ó ti gbàgbé ni. Ebi wọn ló sọ mi lójó sí tó o ní bí n bá fẹ́ ogun ní ìṣẹ́jú àyá kí á mọ́sá lọ́ọ́ gbé kàn lá.
Orí kùn gbòòrò bọ̀ kó ń ṣe táìmù yìí bàbá.
Ẹ wo bàbá, gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá lè bá wa dá òní kẹ́ bá wa dá sí i. Bàbá, a ní kí lálẹ́ yìí.
Bọ́dé, èmi náà rè pàdé àwo sórí díìlì tẹ́ ń lọ́hùn tọ́rẹ̀ wá wíhun òun ni ẹ tètè múra sí. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ bá wá dé ẹ̀kàn ńlá.
Bàbá, kò sọgbọ́n mi lẹ́yìn yìí.
Bọ́límọ̀sì Mo rè pàdé àwo.
Bàbá, ìwà láti lọ.
Ọbọ ọbọ yóò mọ oúnjẹ ìyá tí wọn náà ń jẹ káàkiri jàre.
Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ o, a ò ní kábàámọ̀. Àṣetán la mọ̀, ìgbẹ̀yìn ní ká máa rò. Ìgbẹ̀yìn ní ká máa rò. Wọ́n ti wá ní dùngbẹ̀dùngbẹ̀ tó ń bẹ lókè, ǹjẹ́ kò ní jábọ́ o. Wọ́n ti wá ní dùngbẹ̀dùngbẹ̀ tó ń bẹ lókè, ǹjẹ́ kò ní jábọ́ o. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ o, a ò ní kábàámọ̀.
Gbọ́ ẹ gbà mí.
Bodmas.
Yes, spider.
Olùtí bọ̀ bẹ́ẹ̀.
Bàbá, ẹ̀yin sì mi wà húdù lélẹ́yìí.
Ibi tó ti ń bọ̀ yìí, tí wọ́n sẹ́mẹ́ntì ló wà bẹ́ẹ̀, kò sílé kankan tó lọ sí.
Sẹ́mẹ́ntì kẹ̀ kí ló ṣe ládùúgbò mi? Ṣé mo
sọ́mọ ìrọ́wọ́ ẹ̀?
Ládùúgbò mi, ẹni rẹ̀ mo lè rí J Spider o. J Spider, èmi ni nàmí nà Bodmas local.
Ọ̀gbẹ́ni
Bàbá, kí ló ṣẹlẹ̀ náà?
Ilẹ̀ ibi tó ti ń bọ̀ bẹ́ẹ̀ tó ẹ̀yin ni ẹ máa ń jí apá orí ẹsẹ̀ èèyàn kú ládùúgbò wọn máa rúbá àtàkùn àtàmákì ni à.
Ọ̀gá ọ̀gá ọ̀gá.
J Spider, ṣé ẹ̀ mọ Bodmas ni? Bodmas local, èèyàn lágọ́ǹbè, èèyàn ṣẹ́fà, J Spider, èèyàn hush puppy, èèyàn hush puppy, ẹ má yẹn bẹ́ẹ̀ wù. Ẹ má.
Ayé mi o.
Ìyá wa, ṣe rí ọ̀rọ̀ wọn yìí ṣe ọ̀rọ̀ ojú lásán, torí pé àwọn àbábọ̀ wọn ní bọ́ bá rú lójú àbílẹ̀ léèrè.
Bẹ́ẹ̀ni.
Ìjà béèrè sí i.
Bọ̀dé, Bọ̀dé, Bọ̀dé dè ó dáa, mo sì kékéké.
Ìfà bọ́ bá ń bẹ nígbèrè òkun kọ sáré tètè kọ́ wá jẹ́ mi o. Ọ̀rúnmìlà bọ́ bá ń bẹ nígbèrè ọ̀sà kọ sáré tètè kọ́ wá jẹ́ mi ní òtè mi. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ iwájú ọpọ́n fa ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ ọlùmúlọ̀tún ọlọ́kan lóṣè àárín ọpọ́n fa ọ̀tọ̀ọ̀run. Gbogbo tí bá ti rí lèdè ọ̀dàṣẹ́ o, gbogbo tí bá ń ṣe rẹ̀ pátá ni ó fi hàn mí. Ìwọ láwo èmi lọ bẹ̀rẹ̀.
Kí ló pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ yá wa, ṣe rí tí mo rí wọ́n ní òfin wo òwòrìwò wọn bá dìjọ wò gúngún nígún, gbogbo wa lájọ mójútó ti mẹ́lẹ̀ á sì jọ fojú ara wa rí ni. Ẹ Bọ̀dé àbíkínlẹ̀ kókó rẹ̀.
Bọ̀dé ni Bọ̀dé.
Olúwa yé o, Olúwa ọ̀run, ẹ sáré tètè kẹ́ wá jẹ́ mi ní òtè mi. Ìjọ abá pé eégún léégún jẹ́, ìjọ abá porò lóró gbọ̀nà, àwíṣẹ́ ti fa àfọ̀ṣẹ́ tọ̀rúnmìlà, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ gbọ́ ohun tí n bá ti wí lónìí ọ̀dàṣẹ́. Gbogbo tí bá ṣẹlẹ̀ lọ́rọ̀ Bọ̀dé ọyẹ ìlànà, torí pé bẹ́jà ńlá bá lọ lórí àrílẹ̀ omi, bá lọ gìgì bàbá lọ nílé odò àrílẹ̀ odò ọyẹ là.
Dúró báyìí, dúró báyìí. Dúró àyìn àyìn ni o dúró sí. Wo ọmọ mi, fọkàn rẹ balẹ̀. Elédùmarè o, Ṣàngó Olúkòso, àyàrá iná kàtà yáríyárí, iná lójú iná lẹ́nu, ẹkùn ọkọ ya, èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ bàbá mi lóde ọ̀run, iná rẹ̀ dà. Kì í ṣe ebó ti tójọ́ mẹ́ta tó ti wà lọ́dọ̀ mi, èmi ní tó ń bọ̀ lẹ́rù náà. Wo ọmọ mi, níwọ̀n ìgbà tó ti jẹ jíjẹ, bẹ́ẹ̀ sì ni tó ti mú mímu pẹ̀lú, tó tún ti wẹ wíwẹ̀, ikú kíkú kan ò pa ọmọ o. Wo bó o bá ti ń lọ báyìí, ó ti dọkun 21. Bó o bá rìn báyìí, ó dọkun 21. Bá bá pógún tí wọ́n pọ́gbọ́n, àgò rẹ ní òde wọn. Ìwọ wọgbóró lọ, ṣe wọ́n bó ṣe wù ọ́, ìwọ jayé bó ti wù ọ́. Ṣóògbọ́ ọmọ mi, wá wò ó, ikú kan ò pa ọmọ sẹ́, bẹ́ẹ̀ sì làrùn kánú kò gbé ọdẹ mọ̀ tó ró ti gba gbóngbó lọ́wọ́ ikú ó fi darí ikú, ìwọ ti gbókùn lọ́wọ́ àrùn ó fi dàrú mọ́lẹ̀. Lórí ilẹ̀ èèpẹ̀ yìí, ikú kan ò ní pa ọmọ.
Àṣẹ bàbá.
Fọkàn rẹ balẹ̀.
So bàbá, kọ́tẹ́ ń sọ fún mi sí ni pé mo ti dánmọ́ kú, ikú ò lè pa mí mọ́. Mo ti dánmọ́ àrùn, àrùn ò lè pa mí mọ́. Mo lè pe bọ́n ẹnìyàn tó bá wù mí, àdá ni àké ni, ìkọ̀kọ̀ lè wọlé sí mi lára mọ́ bàbá.
Ọmọ mi, mo sọ oògùn fún ọ ní òjẹ́, ǹjẹ́ o ti sábólógún ti ṣe ní òsánà? Wo bí wọ́n pógún tí wọ́n wá pígbà, àgbo rẹ báyìí ní òde wọn.
Bodmas ọmọ ayé, mo ti dánmọ́ kú tí kò gbọdọ̀ pa, mo ti dánmọ́ àrùn táwọn lè gbédè mọ́, ọmọ àgbàǹgbòrò level don change now o bàbá, mo dúpẹ́ gan o, tówó yẹn bá dé bàbá, gbogbo àwọn ilé àwọn yìí máa change ẹ̀ sí mansion fún yín, àwọn òṣìṣẹ́ yín kan máa gbénu mansion kò yé yín.
Ọmọ mi, fọkàn rẹ balẹ̀, gbogbo ohun tó bá rí òdàǹgòrò, gbogbo àwọn ọ̀tá rẹ pátá ó fàpẹ̀rẹ̀ dé wọn mọ́lẹ̀ birigidi ni.
Bàbá, Ajé.
Bọ̀dé, Bọ̀dé, ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti pa mí, bàbá. Ayé mi ò, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, kò jẹ́ yọkàn yín lọ, kò jẹ́ yọkàn yín lọ, ẹ ṣàánú mi.
Ìyá wa, ìyá wa sẹ́fẹ́ gbọ́ mi, ìyá wa,
Bọ̀dé, ó ṣe àdúró eléyìí tán, ó ṣe àdúró eléyìí tán.
ẹ̀já gbọ́rọ̀ ìyá wa. Ṣe rí gbogbo Bọ̀dé kọ́ ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ẹ̀yin lẹ fà á. Wọ́n ní Àjàlá ta náà ṣe bẹ́yìn náà nù. Ẹ̀yin ni,
Mi bàbá, kí mo ṣe?
ẹ̀yin ni.
Kí ni mo ṣe?
Sẹ́yìn ọmọ pé bá lọ bá lọ àbámọ̀ bọ̀ ni àbọ̀ lélẹ́yìí. Bẹ́ẹ̀ ń bá ṣègbọ̀nsẹ̀ bá gbàgbé ẹni ó kò lè gbàgbé. Ẹ ti gbàgbé ìgbà tẹ wà nú oyún ọmọdé yìí, ẹ ti gbàgbé. Ẹ ń tó ṣẹlẹ̀ gan ń fi hàn yín.
Màmá yẹn jọ mí lójú gbàjẹ́.
Ọlọ́run ṣàánú mi, bí ìyá yẹn ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn, kò sí nǹkan tí ò lè ṣe.
Ọ̀rẹ́ ní sùúrù, ẹrù wo lélẹ̀ rẹ̀? Àdúgbò mi ni mo kàn fẹ́ wò.
Dákun jẹ́ ká lọ.
Ní sùúrù, mò ń bọ̀ ọ̀rẹ́.
Wàhálà wà.
Mo kàn fẹ́ wo àdúgbò mi, mo kàn fẹ́ wo nǹkan tó wà nù ẹ̀. Àfi pé mo mọ̀ ọ̀sán ló wà nù ẹ̀. Jẹ́ mú bẹ̀. Jẹ́ mú méjì. Ṣé wàá mú?
Ṣé wà ló gbé kalẹ̀?
Wọ́n máa mọ̀ pé mo débẹ̀ mi ò jí. Mo kàn fẹ́ mọ́sàn. Ẹrù oko ni, ọkọ̀ látòkò ni mo kàn mú méjì ń bẹ̀ náà. Mo mọ̀ pé ọ̀sán da polóyún, èso kan ni.
Dákun dúró náà. Kí ló máa ń ṣe ẹ́ ná? Tí ẹ pé gbogbo ẹrù tán bá ti gbé kalẹ̀, ó ní wọ́n máa ń tún tiẹ̀. Ẹ́ bẹ́ẹ̀ náà ní jó ní tá a bọ̀, tán gbẹ́rù kalẹ̀, ó mú ojú ó mú nǹkan nú ẹ̀. Kí ló máa ń ṣe ẹ́ ná?
Ọ̀rẹ́ ọsàn ni mo mú. Gbogbo àpò tó ń wò yẹn ọsàn ló kún nù ẹ̀. Méjì péré mo mú. Ẹrù oko ni. Bó ṣe wà yẹn ẹrù oko ni. Mo kàn mú méjì ni. Ní ìjì náà wọ́n máa mọ̀ pé mo débẹ̀.
Inú gbogbo ẹ̀ ló yẹ kó gbé kó di kán lè bá a mọ̀ pé ó jí ni. Wọ́n mọ̀ pé ẹrù tán bá ti gbé kalẹ̀ tán bá ti bàrè lé lórí kò dá fáláboyún. Táláboyún bá mẹ́rù tán bá bàlè lé lórí, ọmọ náà máa máa jalè ní nà.
Ọ̀rẹ́ bó ló ti gbọ́ gbogbo yẹn. Superstition ni ó lè bá wò. Ọmọ náà á jalè lórí kí n tó pé mo mọ́sàn méjì inú àpò. Àbó ti jalè. Ọ̀rẹ́ wo jẹ́ ká lọ jàre.
Kí ló máa ń ṣe ẹ́ tó kì í gbọ́rọ̀ nù?
Lè kí ló jà? Já lọ.
Ẹ̀ á bẹ́tà kó gbọ́rọ̀ o.
Ọsàn tí méjì. Àwọn ti gbọ́ pọ̀.
Bàbá, ohun tí mo fi ṣe ni pé wọ́n jẹ làmú olóko ló le. Ìwọ̀nba tí mo fẹ́ jẹ náà ni mo mú.
Àlè tẹ̀ ń wò ó, nǹkan tó lágbára ni. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n bá ti bà lè lé, tí ìbá ti ṣe kólókóló mú fún yẹn, ó léwu. Ẹ̀hún tẹ́ ẹ ṣe ń jọ́ náà lọ dà lọ́mọ ẹ̀ lórí báyìí ló fi di pé ọmọ yín wá di ọ̀gá ọlọ́ṣà tó bẹ̀rẹ̀ sí ní jalè káàkiri.
Bàbá, ẹ ṣàánú mi, ọmọ ikọ̀ ṣoṣo ni. Ẹ ṣàánú, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ yìí náà ní dára ẹ̀ ní fojú sunkún ọmọ tí yóò mọ̀ ní bàjẹ́, ẹ ṣàánú mi.
Wọ́n ní bẹ́rù bá kòkè tó bá kọlẹ̀, ó tún nídìí ká gbé sí ká gbé sí.
Ibi tó ń fẹ́ gbé sí nǹkan ibẹ̀ ní ẹ bá gbé sí, ẹ jọ́ pé bá gbé síbẹ̀.
Ẹ wà máa gbé ọmọ ẹ relé.
Ẹni mọ̀ gbé lọlé. Bàbá, má jẹ́ gbé lọlé, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n gbé lọlé. Bọ̀dé, Bọ̀dé, Bọ̀dé,
Ọ̀dà ẹja ṣe báyìí. Ṣe rí nǹkan ara rẹ̀ ó yá, àmọ́ èmi náà máa pèlò gbogbo tá lò ráàyè.
kí lẹ́ bá mi ṣe sí? Àṣẹ, àṣẹ.
Ẹ wà gbé lọlé, ẹ lọ bá ń fún mi. Ẹ̀yin ọmọ ní pé epo lè rọjú ọbẹ̀. Ṣe rí ọ̀sà, ẹ fi sí ní ẹnu láàrin ijọ́ 3 ní kẹ́ ẹ fi máa fi sí lẹ́nu, kẹ́ ẹ wá fi epo sí lẹ́nu. Tára ẹ̀ bá ti wá walẹ̀, ẹ máa mú ìbọn.
Bàbá, ẹ wo tèmi, kí n gbé lọ.
Ara rẹ̀ ó yá.
Epo, epo, epo.
Ẹbí mi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ fọkàn balẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ rí bá lé eru iná jó lórí omi, ẹni kì í lọ bẹ́ẹ̀rù ẹ̀wà. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé kẹ́ ẹ gbọ́mọ ẹ lélẹ̀?
Ó dà, mo ti gbọ́.
Ẹ gbé délé, ara rẹ̀ ó yá.
Mo ti gbọ́, ẹ ṣé o, ẹ ṣé wú o, ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ̀dé, wọ́n ní ká máa lọ. Wọ́n ní kí n lọ mú ẹ ní epo àti iyọ̀. Ó dà, bàbá, bàbá, Bọ̀dé, Bọ̀dé, bàbá, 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 Bọ̀dé, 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 Bọ̀dé náà.
Láàrin 3 hours. Àpẹẹrẹ ńlá lílé o. Èmi, ọmọ, ọmọ. Ah ah. Ó tún wá jùmọ̀ lásán. Kí ló ń ṣẹlẹ̀? Irú àlá wo lélẹ̀? Ó ga ọ́, àpẹẹrẹ ńlá lílé o. Okay.
Kí èèyàn máa lùyàwó ẹ̀ kì í ṣe ń tọ́ da. Kò sí ìrìkẹ́ tó ń bẹ̀. Ìwọ lọ béèrè lọ́wọ́ àwọn tó jù wá lọ. Ohun tó ju tiwa náà ti rí ní tá a fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni o. Ò ní dáre o. Màá pè é padà, màá pè é padà, àlejò ń bẹ ń báyìí. Bóò ni ìyá, bóò gbogbo ẹ̀, kí bóò gbogbo nǹkan ṣe rí. Sí ò sí wàhálà o. Àbókì ńkọ́?
Àlàáfíà sà, wọ́n sà.
Bá sì wá ní ká wọlé o, àwọn iṣẹ́ náà ní ìwà ṣe dáadáa. Wọlé kan gbáko tí ń bẹ ọ̀ká lè jókòó torí ọ̀rọ̀ orí òní o. Tó rí ní.
Mo ti rí sà.
Máa bọ̀.
Ẹ sà.
Wọ́n ní káàbọ̀.
Ẹ sà. Ẹ ṣeun mi bàbá. Bàbá, kí ní tẹ fún mi lánàá? Mo lò bẹ́ẹ̀ ṣe ní kí n lò. Mo fi rọrí, mo fi sùn. Mo dẹ̀ láàlá láàrin wákàtí 3, 3 hours. Mo dẹ̀ lálàá ríra mi bí mo ṣe wà yìí títí tí mo fi dàgbà.
Ọ̀dà bẹ́ẹ̀ ni. Bí mo ṣe tòde awodé lánàá, iṣẹ́ ní ni mo mú ṣe ń nulẹ̀. Àwọn ayé ti rí gbogbo ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí yẹ ni ọmọ ti ń gbà ní tó bá dẹ̀ wò, tó ń tẹnumọ́ fún ẹ, tó bá dẹ̀ wò gbogbo tó rí ni bí ó ṣe rí nìyí tó bá lọ fọmọkùnrin tó ní ọmọ àfẹ́. Bí ó ṣe rí nìyẹn o. Tó ráwọn oníkẹ̀ẹ́tì, àwọn bàbá wa mọ́nímọ́ní tí wọ́n bá ṣe tí wọ́n gbèsè gbèsè kankan, ó ní bá ṣe é béèrè o, táwọn bá tì mọ̀. Bẹ́ẹ̀ làwọn ní ẹlẹ́sìn kejì wa náà tán pè ní Kìrìsìtẹ́nì, tí wọ́n á máa wà àwọn ẹlẹ́sìn kẹta tán pè ní mùsùlùmí. Bá ti nǹkan, ó jẹ́ ká lọ béèrè lọ́wọ́ àfa ńlá kan, àwọn náà ti béèrè ní ká tó ti nǹkan kan, èyí máa dá nǹkan kan ṣe. Gbogbo wọn náà ti wádìí ká tó ti nǹkan kan, kọ́mọ wọn má bàa tì nà, kọ́mọ wọn má bàa sọnù, ká má bàa tìte, òní tìte o. Bó ti wà ní ìsìn kọ́ lọ bá ya ẹ, Ó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní o, kò jù bẹ́ẹ̀ ni lọ o.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Torí nǹkan tí mo rí gan, ó bà mí lẹ́rù, mi tí ẹ̀ ní fẹ́ ṣe rárá bàbá. Àlá yẹn bà mí lẹ́rù. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o.
Kò sí wàhálà o.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run á máa tú.
If you wanna know me, take a down from east down to the west. I represent the hood I'm from, Lagos be my base, and Ikeja be my hood. Ekele de gbada inú bẹ́yẹlé. Báwo ṣe òtún, you already know that. Owó kété kó jẹyàn, ìsàrẹ̀ ní gbọdọ̀. Àjùra wa lọ́lẹ́yìn ọmọ tí jẹ́ káàdì kọ́. Wọ́n lè ṣe bí ẹrú lẹ́ni mo máa padà jọba lọ́la bàbá jíyọ̀dì. Ó ń gbọ́n tí mo wí. Ẹni iṣẹ́ kan ní kọ̀rí ló tó bá jayé. Life's gone very hard when no one is around. You help you on the ladder and then they push you to the top. Báwo rẹ ní fẹ̀yìntì bí ọ̀lẹ́ làárù. Báwo rẹ ní gbẹ́kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ mi. I don't even bother to dúró de bọ̀dá mi. I don't even bother to dúró de sísá mi. Mo ti tẹpá mọ́ṣẹ́ mi ọmọ kí n má bàa lọ tẹ̀. Hustling and bustling lójoojúmọ́ wa lápọ̀ àpọ́nmìta iṣẹ́ òṣìṣẹ́ ti gẹ́gẹ́ bọ́ ṣe wí. Ọ̀pọ̀lọpọ̀ mi títí ọmọ wọn ò rọ́nà lọ. Ìjí ìjí tí mo jí lówùrọ̀ ayé mi. Mo ra wọ́n mi sílẹ̀ máa rẹ̀ kó jẹ́ kí n rí tèmi ṣe. Money makes the world and I ain't got none. Àkọjá ìwé mi rè é jẹ́ ojú mi ṣe. Igi àbáfẹ́yìntì ọmọ kíkẹ́ gún ló ṣe. Working hard not the school, still got the job. Ojú pọ́n mi pọ́n mi tí mo kiri pure water. Sáré kiri lójú títí kí n dẹ̀ bá lè ta. Adélabú tapa la rí ọ̀rọ̀ tán lásán. Ẹni òrùn pa tó jò pa, iṣẹ́ ló máa pa. Hoping for a better day when I make my dough. I chill with my man, man, in my house, in my
Ojú ọdẹ ti dá. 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 Ojú ọdẹ ti dá.
Ìgbàjọwọ́ la fi sọ̀yàwó kò gbẹ́rù dórí. Apẹ́kọ́ tó jọ láyé bí kò ní jẹ́bàjẹ́. Àdọ́gba mọ́ra ọ̀nà kan tí ọmọ mi kì í ṣàṣejù. Ṣé náà rọjọ́ mi kiri àwọn alábòsí? Ilẹ̀kùn tó lárò káwọn ti sisi lójú sí. Tọ́bẹ̀ yìí bá jiná tán, ṣàọ́sì. Tó bá fẹ́ bá mi jáyé, lẹ̀kùn mi wọ́n ṣíṣí. Girls wey dey worry sef still dey worry me. Ṣé náà sáré tẹ̀lé mi kiri nítorí ṣíṣì? Fẹ́ criticize mi ọmọ, just go ahead man. Bàbá mẹ́rin sọ́wọ́ tún tafẹ́yìn sọ́wọ́ sí. Tátún múra kiri tafẹ́yìn rìn dé sẹ́yìn. Ẹni tó máa yin láyìn lẹ́yìn tó ní ìyàbọ̀. Ohun tó yẹni ló yẹni kọrùn yẹ́dìyẹ. Ẹ fi mí lọ́rùn sílẹ̀ jẹ́ ń jáyé mi. Owó ni mo wá pamọ́ mi ò ráyè ẹjọ́. Just cut guide my back, everything tight. Ọ̀gá ní Yamuda ọ̀pọ̀ ni ò lè mú blade. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ọ̀gá ní ilẹ̀ tó wọlé táì wọnú ìsàlọ̀. Ọjà ojú ọ̀run ṣe báwọn ẹyẹ ló ń nà. Ìpàdé inú odò àwọn ẹja ló ń ṣe. Ẹni iṣẹ́ kan nìkan ló tó bá jayé. Ẹni òrùn pa tó jò pa, iṣẹ́ ló máa pa. Akọjá ìwé mi rè é jẹ́ ojú mi ṣe. Tọ́bẹ̀ yìí bá jiná tán, you shall all see.
Hustle every day, jama every day, ojoojúmọ́ holiday. This kind life, àwòrán náà lọ. Enemy ẹgbẹ́ ni sọ́ọ̀ kí ni mo ti ṣe? I keep my head straight and I keep my gate